And gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún orílẹ̀-èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga, ká jọ ṣe. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá gbé ayé fún, ẹ ṣe eré. Gbogbo yín pátápátá, ẹ ṣe kó dáa. Ẹ lo common sense yín kẹ́ ẹ ṣe kó jiná, kó rọrùn, kó tò, kó tùbà, kó túṣẹ fún gbogbo èèyàn pátápátá. Ẹ má di àṣàbòsí, ẹ má di àṣọ̀tẹ̀. Ẹ jẹ́ ká tó bó ṣe yẹ ká tó, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó ba lè rí bó ṣe yẹ kó rí. Ẹni tọ́lọ́run bá gbáyé lé lọ́wọ́ nínú wa, ẹ jẹ́ ká ronú jinlẹ̀ lórí nǹkan tọ́lọ́run gbélé wa lọ́wọ́. Ẹ jẹ́ á fìfẹ́ ṣe, ẹ jẹ́ á fìrọ̀rùn ṣe, ẹ jẹ́ á ṣe tàánú tàánú, ẹ jẹ́ á fi òtítọ́ ọnú ṣe. Ẹ má jẹ́ ká fi ojú ṣáájú ṣe anything tá a bá ń ṣe, nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀, wàhálà la ṣì ń wá o. Aláwọn kan ò ṣe dáadáa, a fẹ́ tún ṣe, a fẹ́ yanjú ẹ̀, a fẹ́ kó dáa, a fẹ́ kó rọrùn, ṣùgbọ́n àwa náà ń kọ́ báwo la ṣe ń ṣe sí, ṣáà ń ṣe tó dáa ni, àbá ń fi wà bàjẹ́ ṣe, àbá ń fi wà ìkà ṣe, àbá ń ṣe ọ̀dàlẹ̀ nídìí ẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú lèmi gbọ́, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. No matter what you do, we need to be careful now. Nítorí tá a bá dé Odùduwà nation, àwọn pàǹtí tó wà ní Yorùbá nation, àwọn pàǹtí tá a kó dání nísìnyí, ṣé kò tún ní wà ń bẹ pẹ̀lú wa? Ṣé nǹkan tá a sá fún títí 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 nísìnyí, ṣé kò tún ní tẹ̀lé wa, kò ní yọ́kọ́rọ́ wọbẹ̀ pẹ̀lú wa?
Lálẹ́ yìí a máa tó, lálẹ́ yìí a máa yànnàná ẹ̀, lálẹ́ yìí a máa kẹ́kọ̀ọ́, lálẹ́ yìí tí ẹ bá ní sùúrù, tí ẹ bá farabalẹ̀ dáadáa pẹ̀lú mi, ẹ gbádùn mi tó, nítorí pé gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ mọ̀ ni màá jẹ́ kẹ́ ẹ mọ̀ lálẹ́ yìí. Gbogbo ohun tó bá tọ́ ní sísọ ni màá sọ fún yín lálẹ́ yìí. Gbogbo ohun tó bá yẹ ká yànnàná ẹ̀ pátápátá la máa yànnàná ẹ̀ lálẹ́ yìí. Nítorí ìdí èyí, mo fẹ́ kẹ́ ẹ bá mi wá nǹkan fìdílé, ẹ bá mi wá ọ̀rọ̀kọ̀ kẹ́ fi ṣàdá, kẹ́ jókòó. Ẹni tó bá fẹ́ bomi kó bomi, ẹni tó bá fẹ́ wẹ ògùrọ̀ kó bu ògùrọ̀, ẹni tó bá fẹ́ mẹ́mú kó mẹ́mú, ẹni tó bá dẹ̀ fẹ́ mu kọfí bíi tèmi báyìí, ẹ wò kọfí mi nu, ẹni tó bá dẹ̀ fẹ́ mu kọfí náà kó mu kọfí bí mi náà ṣe mu tèmi bí. Nítorí pé every one of us ló wà important, every one of us ló wà relevant, every one of us la need. The only thing tá a lè ṣe fúnra wa ni pé ká dára wa lẹ́kọ̀ọ́ lọ́nà àti ìwà tó dáa, ká recalibrate ọpọlọ wa, so gbogbo nǹkan tá a bá ṣe á jẹ́ dáradára. A dẹ̀ máa gbàdúrà sí Ọlọ́run ọba, Ọlọ́run tó máa ń fún àwọn ènìyàn ṣe, kó fún wa ṣe, kó kó wa sọ́nà, kó jẹ́ ká rójú àánú, kó jẹ́ ká mọ̀nà. Nígbà tá a bá tún rọ́nà tọ́, kó jẹ́ ká tọ́. Kò ń ṣègbà tá a bá dé Yorùbá Nation ìgbà la fẹ́ máa tún nǹkan ṣe, nítorí ìwà ìbàjẹ́ nìsín ó ti mọ́ wa lára, ó ti di ẹ̀wù fún gbogbo wa, including mi pàápàá, gbogbo wa ni. Kí la lè ṣe nísìnyí láti bẹ̀rẹ̀ sí túnṣe? Kí ni mo lè ṣe láti bẹ̀rẹ̀ sí túnṣe? Kí lẹ lè ṣe? Kí ni Lágbájá lè ṣe? Kí ni David lè ṣe? Kí ni Rasheed lè ṣe? Kí ni Táwa lè ṣe? Kí ni Kenny lè ṣe? Kí ni Odùduwà has arrived? Even tí n bá morúkọ ẹ lẹ́nu, wàá morúkọ ẹ lọ́la. Gbogbo ojú ni mo ti ń I've started matching the face to the name here now. Mercy, what can you do? Sister mi Emi, I saw your message. Kí lẹ lè ṣe? Kí ni mọ́mì yín lè ṣe? Sister Tóyìn Ọládìméjì, kí lẹ lè ṣe fún ilẹ̀ Yorùbá? Mọ́mì Grace, kí lẹ lè ṣe fún ilẹ̀ Yorùbá tí ilẹ̀ Yorùbá máa fi dára sí i? Sister Fọláṣadé, kí lẹ́yìn lè ṣe tẹ́ fi máa fi enough baking powder sí i, tẹ́ fi máa fi enough sugar sí i, tí gbogbo ẹ̀ máa fi ṣeé ṣe, tó máa fi jẹ́ ohun ìrọ̀rùn, jẹ́ pé ńgbà tí ẹ bá dàgbà dàgbà dàgbà, tẹ́ bá rí ilé gbó, kí làwọn èèyàn fẹ́ sọ nípa yín? Ọláìdé Tẹ́rẹ̀ ọmọ Àlàdé, kí lẹ fẹ́ ṣe fúnlẹ̀ Oòduà? Robert Ọlábìyí, kí lẹ fẹ́ ṣe fúnlẹ̀ Oòduà? Esther Saheed, kí lẹ́yìn náà fẹ́ ṣe fúnlẹ̀ Oòduà? Àbí ṣé Oòduà nìkan ló máa máa ṣe nǹkan fún yín ni? Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ah, káìmọ̀nà háì, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ rárá. Kí làwa gangan lè ṣe fún ilẹ̀ Odùduwà tí gbogbo ẹ máa fi rọrùn fún ará ilé àti ará oko? Odùduwà tí ò ní sí ojúṣàájú nínú rẹ̀, Odùduwà tí ò ní sí ọ̀tẹ̀, Odùduwà tó yẹ pé gbogbo èèyàn ló máa máa rí nǹkan jẹ, Odùduwà tó yẹ pé kò sí pé ẹ gbọ́dọ̀ mọ̀yàn kẹ́ tó rọ́nà àbáyọ. Odùduwà tó yẹ pé a máa bára wa lo òótọ́ inú. Kì í ṣe ọ̀rọ̀ àfẹnusọ lásán ni o, Uncle David, kì í ṣọ̀rọ̀ àfẹnusọ o, nítorí pé ìlú tá a wà yìí, àwa tá a wà lókè òkun, orílẹ̀-èdè tá a wà yìí, àwọn kan ní wọ́n make sure pé tí nǹkan ò bá dáa, wọ́n máa sọ, wọn ní síndìí àbòsí. Ọ̀túnba Ọlábọ̀dé Òsínì, Fẹ́mi, kò sí nǹkan tó ń jẹ́ Odùduwà Nation o. Ibẹ̀ yẹn ni bẹ̀rẹ̀. Kò sí nǹkan tó ẹni tó bá ń pè lódùduwà Nation fún yín, wọ́n parọ́ fún yín ni, wọ́n tàn yín jẹ ni, wọ́n fẹ́ kẹ́ rí gbà ni. Kò sí nǹkan kan tó ń jẹ́ Odùduwà Nation, Yorùbá Nation ni. Nítorí pé oríṣiríṣi nǹkan ni wọ́n sọ fún mi tí mo gbọ́, tí mo ṣèwádìí lórí rẹ̀. Ẹni tó bá dẹ̀ ní kó rí bẹ́ẹ̀, kó pè mí níjà lórí rẹ̀. Yorùbá Nation ni, kì í ṣe Odùduwà Nation. Má dẹ̀ sọ dín fún yín, gbogbo ọmọ tó wà nílẹ̀ káàárọ̀ òjíire kọ́ lọ́mọ Odùduwà, àfi tẹ́ bá fẹ́ lé àwọn kan kúrò ńbẹ̀. Ìdí tí wọ́n ṣe tí ì darapọ̀ mọ́ wa nísìnyí, ó béèrè, wọ́n dẹ̀ ní, "How can we join you? You fighting for your own people, you're not fighting for us. Ara yín lẹ̀ ń jà fún, ẹ̀ jà fún wa, nítorí pé àwọn òǹṣọmọ Odùduwà." Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kákú pé Yorùbá ń gbà yẹn. Ẹ jẹ́ kó sink in látàlẹ́ yìí lọ, kì í ṣe Odùduwà Nation, Yorùbá Nation ni. A gbọ́dọ̀ jẹ́ kí yẹn kọ́kọ́ sink in. Number two, gbogbo ẹni tí ò bá tí ì nífẹ̀ẹ́ yín nìsín, ẹ yé bá wọn jà sí mọ́. Tẹ́ ẹ bá ń bá wọn jà, ẹ ń lé wọ́n yìn ni. Tẹ́ ẹ bá mọ̀ tẹ́tẹ́lẹ̀, ẹ lọ mọ̀ lálẹ́ yìí. Gbogbo ẹni tẹ́ ń bá jà pátápátá, gbogbo ẹni tẹ́ ń ṣépè fún, gbogbo ẹni tẹ́ ń fi wàhálà fún, gbogbo ẹni tó jẹ́ pé àforí àfọrùn wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tẹ́yìn bá fẹ́, kò dábẹ́ ṣé ìṣe nǹkan táwọn fẹ́. Ẹ máa ṣàlàyé ẹ̀ fara wa ni. We have to explain to ourselves with love. If you don't do that, we're wasting our time. I don't want to waste my time. I don't want you to waste your time, because time is very precious. When you lose the time, you cannot get it back. For sure, you can't get it back. So why should I waste my time? Why will I want you to waste your time? I might be harsh, but I'm not harsh. I'm just trying to sink my message in. I used to be a teacher. I teach in school. I teach in church. I teach education and I teach the gospel. Kì í ṣe pé mo harsh, ṣùgbọ́n tá a bá ń tanra wa jẹ, a máa rẹ́rìn-ín, a máa fọ́ para wa lórí ni. Ẹ jẹ́ fìfẹ́ lọ. Ṣé Bíbélì gan sọ, ó ní ìfẹ́ làkójá òfin. Some people will support depending on how you take it. Some people will never support. It doesn't mean we have to crucify them. No, we can't crucify anybody. We shouldn't even try to crucify anybody, because that is not the way to do it. The very best way to do it is to do it in a proper way, in which whether you understand me or you don't understand me, it doesn't matter. What matters is that you're still my brother, you're still my sister. I want to thank everyone who has joined. I want to welcome you to today's program. I want to say a very big thank you for listening to me. Olabiyi Seyi. Enlightenment via love. That will make things better. Please don't call it Oduduwa Nation anymore, because you are aggravating things by doing that. You're pissing some few people off. Don't worry, even if they want restructuring, Omole, even if they want restructuring, why did they want restructuring? Let's look at it. Tonight, I'm going to tell you exactly what is happening.
You might want to learn from today's lecture. If you know anybody that doesn't want Yoruba Nation, bring them in. If you know anybody that doesn't want the war, that might be part of the procedure in getting it, bring them on. Let's reason together. Ọlọ́run gan nígbà tó fẹ́ dálé ayé, ó ní ẹ wá, ẹ jẹ́ ká jọ gbìmọ̀ràn, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Ká ní àwòrán Ọlọ́run nìkan náà dá wa ní gbogbo apá kan náà la ṣe máa jọ rí. Ṣùgbọ́n nítorí pé àwòrán ara wa wà nínú nǹkan tọ́lọ́run fi dá wa, so it's like that. I want to thank every one of you for listening to me. I want to thank right, I want to thank left for listening to me. This is why every time I'm here, I have to appreciate you. I have to acknowledge you. I don't ignore you. I don't mess around with you because your time is so precious. If I don't acknowledge you, how will I do it? Olabi Isheyi, this is why you must listen to the end of this program today. Because if you do, you will pick so many things home. You will learn a lot tonight. You will take so many things home. Thank you, my dear. So, you know, I have to have this coffee. Otherwise, I won't be able to do it the way I want to do it. Okay. So, this is what we need to learn. Maybe we should finish this Yoruba thing before we go ahead. Not everybody is a child of Oduduwa. Not everybody is a descendant of Oduduwa. So for that reason, we cannot call the nation Oduduwa Nation. We can only call it Yoruba Nation. If you don't want war, DK Benjamin, if you don't want war. Where did you come from, you flies? We want you, please. There's love in sharing. Bring your mouth close. Oh, bring your mouth close to it. You said you want a little bit of coffee, and I want to give you, but I can't see your mouth. You might be wondering, why is he drinking coffee at 10 o'clock in the night? The man has to drink coffee, oh. Because if a man does not drink coffee, man will not be able to do all the things he needs to do in the day. I work too hard. And not just too hard, I work very, very hard. Don't mind me if I'm looking sideways. The reason being that I have to do other programs there, here and there. That is why I have to look on the other side as well. And I don't want to keep this till tomorrow. I don't want to keep this program till tomorrow. I want to do it today. Because if I do it today, it will be better for me. Leaving it till another day is not good at all for us. Khadijat, Khadijat. DK Benjamin, please call me, call me, call me, or just send me a text message, say DK Benjamin. Yeah, people, so many people has that mug now. Many people has the mug. Because some people buy mugs, they buy t-shirt. It's all part of the awareness. DJ Ken Benjamin, please send me a message. Oh, I can't believe this.
Okay. I don't have time for that person over there because the person is saying more states in Yoruba Nation and he's making a big mistake. He's calling it Oduduwa Nation. Okay, please, Larry, please come. I'm expecting you. Thank you, Mommy. But you're doing a great job as well. You were here at 1 o'clock last night, and then you are here now. So you we're doing it together. Additional, I want you to listen to the end of the program and pick one or two things from this lecture, because all these things, all this accusation you are having, I'm going to address it tonight. All this accusation is going to come to an end tonight. Àti ìdèbí tá a máa gbà pé o bàbá mi àbí ìyá mi, hello. Àti ìdèbí pé o ṣé kìí ṣe ẹ sì fún wa díẹ̀ time díẹ̀ ká yànnà náà ẹ̀ dáadáa bọ̀ ẹ má sá lọ o. No, it's a fact. It's a fact. Okay? This is the fact. They didn't say they don't want Yoruba. They didn't say they don't want our own country. But they said, how can we have Oduduwa Nation when we are not Oduduwa's children? We're Yoruba. Why can't I want? We don't need to go through I want to saw about what you saw. Let's present ourselves with facts, sir. Facts and facts. Okay, no problem. No problem. Thank you. Bye-bye. Everybody loved this one. And you know what? It's made with quality material. I saw the material and I said, no, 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 no. I need to get this. We need to start making this one for Oduduwa. And you know what? You will be surprised how far this one will go and what is going to come out from this one more. The Oriolokun is on the shoulder and the star in circle. The circle comes to the front and goes to the back of the thing as well. You understand? So that is how that one works. I love it too. I really love it. It's a shame that I can't wear it every day. So, and the good thing is that so many people, oh, private caller, we haven't opened the line yet. Private caller, you know my number. So why don't you want me to know your number? Private caller, Mr. Uncle, brother, sister. No, mi lè tí n bá bínú mi ní. Ok, ẹ jẹ́ ká débi tá a ti máa pè àti débi tá a ti máa pè wọlé nísìn. Ok, uncle mi, yes, ẹ jẹ́ kó ṣe díẹ̀ sí i ṣòye yín àláìláì mi tí n bá bínú sí yín kí ni mo fẹ́ jẹ? Ẹ ṣé, mo dúpẹ́. No problem, sir. Thank you. Bye bye. Okay, so thank you guys for calling anyway, because if you don't call, how can I be here in the first case? I can't be here, right? It means nobody is listening to me. Okay, so that is that when it comes to the Oduduwa thing. My brother wants to say something. I know you will say something now, Said, uncle. Okay. Okay. Ìlú mẹ́jọ èèyàn kan ṣo mo rí mi rí kọ̀ǹpútà kan screen mẹ́jọ mi ò rí rí tẹ́tẹ́lẹ̀ until we started Heritage. So because there's screen 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 screen in front of me.
One day I will let you see what it's like. Okay, let's go back to where we're coming from. Lamurudu Ekweto Olotu, does Oduduwa has a father called Lamurudu? I am not an historian, Auntie me. I'm sorry. I will not give you a false information, because if I give you a false information, people like DK Benjamin, they're gonna come and get me later on. Wasiu Ayemojuba, did you love your shirt? Did you love your T-shirt? Okay, did you love it? Èmi náà sọ Yorùbá, ẹ má bínú sí mi, Yorùbá yẹn náà ni Yorùbá, Yorùbá yẹn náà ní nǹkan. So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. So now let's move away from the name, because the name yẹn ó yẹ kó wá láfta gbogbo mẹ́sìmẹ́rẹ́ tá a fẹ́ ṣe, gbogbo nǹkan tá a fẹ́ sọ lẹ́nu. Nǹkan tó máa ṣe ni pé màá mú two section wá. The two section tí màá mú wá, Yorùbá Nation, yes. The two sections tí màá mú wá, two separate people or three separate people or four separate people will bring the story of Yoruba Nation and Oduduwa. BK Benjamin. Is it PK or DK? Ah. Thank you very much. You see, majority carries the votes. I've seen so much comment there. We want to avoid the militant way. Okay. We want to avoid the militant way, and I will tell her in the next thing, I will explain things, I will educate us. It's a shame I have another program at 10:45, but I'm not finishing this one 10:45. So what we need to do is we will start, we will continue. When the other program is starting, I will go away for about 1 or 2 minutes and then we'll continue. Right? Agree? Is that a fair deal? And what you can do for me, again, please, my brothers, my sister, my father, my uncle, my nephew, my everybody. Oh, Sister Kemi, I'm sorry I've not called you. I'm supposed to call you. But you know what you gave me is too much. It's a lot of things. Thank you, sir. Thank you, Barry T. Thank you. I really love you all. So, I want you to do me a favor. I don't know what Facebook is doing. I don't know what they've done, but they limit the numbers of people watching us on Facebook so drastically that it's getting people angry. So sometimes, please go to that Facebook and like the page, the Facebook page. Heritage Television Corporate Services is what it's called. Go there sometimes and like it and let us pump it up. Wow, doctor, you're here, dude. Oh, that was a long time. That was a long time thing, sir. I'm just saying it now. I'm so sorry, sir. Respect, sir. Always respect. Dr. Posiola Tubosun will be here on Friday evening for his usual show. He's using culture, history, and what is happening in the environment to educate us more on what is going on. Last Friday, náà sọ pé wọ́n sọ̀rọ̀ ìlú, bí àwọn onílù ṣe máa ń fi ìlù rán àwọn aṣíwájú wa létí ohun tó yẹ kí wọ́n ṣe tí ó sì mọ́ lẹ́ni. So that's one thing that a gbọ́dọ̀ wá di bá a ṣe máa mú padà wá, right? And another famous person in England that knows about ìlù very well is, ẹ̀ta ló mọ̀, ẹni tó mọ̀ nípa ìlù dáadáa lórílẹ̀‐èdè nílùú London yìí, ta ló mọ̀, ta ló mọ orúkọ ẹni náà? Tẹ́ bá mọ orúkọ ẹ̀, ẹ kọ orúkọ ẹ̀ sínú chat yẹn, jẹ́ kí n wò.
That's a big. I think we might have to go back in time to some history because there are some history already that ní orí heritage. I know some Facebook decided to take some of those history down. I don't know why, but they took it down. But the message is coming fast today. I cannot even. Yeah, I am the first. Yes. What time will be Ayan the First is the one. He is the guy is Escalabata. That is how fantastic the guy is. Mr. Gbedu is not a drummer now. Torí pé orúkọ ẹ̀ ń jẹ́ Gbẹ̀du, torí ikùn ẹ̀, torí bíi tèmi náà ṣe ń pè Gbẹ̀du, kì í ṣe pé torí pé ó ń lùlù náà. Ah, ẹ take it easy now. Anyway, enough of distraction o. Let's go back to where we're going so that we can finish it. It's a long thing, so let's go back. Let's go back to Akeredolu issue and the Kabiyesi Alake of Egbaland issue. They said some few things in the last few days, and we all want to cut their head off. I came out last night. I said, well, I don't believe Akeredolu said it. And even if he said it, there's a reason. Some people ask me, text me, phone me, and say, what nonsense issue reason is that? Yes, people have a right to their own opinion. I'm sure you're entitled to your own opinion. Yes, they were in court today. The three OPC guys were in court today. I haven't heard back about Peter George. Your number has disappeared from my phone. Your number has disappeared, but your thing has been processed and was sent out today. And I won't give you the tracking number online, but I can confirm to you that I have your tracking number. I'm not sure if your postcode is E34UE. If it is, then that's your tracking number. I'm not sure, but I know we have your tracking number in this long list. It is well. Okay, we don't, please, please, my adults, don't distract me anymore. Let's go and trash this. Akeredolu is entitled to whatever he wants to say. It's his idea, it's his own opinion. But I will tell you one thing. These people are not stupid and they're not foolish. Akeredolu gave you an hint some times ago, or gave us an hint some times ago, and said, ibi táwọn èèyàn mi bá ń lọ ni mò ń lọ. But remember, Akeredolu has subscribed to the constitution in which he has been appointed a governor. KP, be careful, no more distraction. And you can't stop people that want to smoke in their hem. You can't stop them. It's his choice. It's his life. It's his mouth. Until we learn to respect people's opinion and idea, we're still going to be having this problem. Because if somebody said they want to smoke weed, it's his choice. If somebody said they want to go to church, it's their church. It's their choice. If some people said they want to go to mosque, it's their choice. If some people want to do the Oya, Ogun, Shango, and all the, it's their choice. We need to start respecting that. We need to respect that. That is one lecture we need to do. We need to learn to respect whatever any one of us choose to have. That is a bonus. That is the beginning of wisdom. Even God that created us gave us free will. We're allowed to do whatever we like, whether we want to worship Him or we don't want to worship Him. It's our choice. But everybody will account for things later on. So let's leave everybody's opinion to one side. Okay, Akeredolu subscribe to uphold the constitution, and Yoruba Nation is pleading to secession or cessation. Secession or cessation. The constitution is totally against this unless it's done by election. Unless it's by election, by ballot box, and secession is against the constitution. It's a treason. You're committing treason if you preach secession. That's something that sent Ken Saro-Wiwa down below. So Akeredolu is an APC man. No matter what you do, no matter what you want to say, he is still an APC man. And remember, he's still a politician. Put party or no party to one side, because I'm not here to argue about which party or which party. I'm not a politician, so I don't care which party anybody belongs to. That is not my cup of tea or my cup of coffee, lest I forget it. So, guys, do me a favor. Go on Heritage, leave here temporarily. Go on Heritage Facebook page and share the link for me, please. Share the link so that we can boost the figure there, because this lecture today, this what we're doing today is very important. We need more people to see it. So please leave where you are now. Go to our Facebook page, which is Heritage Television, Heritage Television Corporate Services. Go there, and when you get there, share it on your WhatsApp to us. Terry, well done, well done, well done. I can see you there. I can see you've just done that. Let me see who's coming here to share it. I'm waiting. I want as many people to come on the Facebook page and share it to about 3, 4, 5, 6, 10 platform, so that more people can learn about what we're doing. And some people will say, maybe we need to start listening to this Yoruba Nation thing, because it seems they're talking sense. Afis, thank you very much. Afisco, thank you very much for that. Because when we keep talking nonsense, they don't care about us. When we keep talking sense, then these people we will start bringing them in stylishly, style by style. We bring them in. And when they keep listening to us, that will improve our agitation. It will improve our awareness. It will improve so many things, and more people will know about what we're doing. Thank you. Barry T, I didn't see your name. Because you haven't liked the page. That's why I didn't see your name. Barry T, make sure you like the page as well. I love you for that. Make sure you like the page. When you share, Heritage Television Corporate Services is what it's called. If you want me to pin it on YouTube, I'll go and pin it for you now so that you can see it there. I'm going to give you a sneak preview of what the high blood medicine label is going to look like. I'm going to give you a sneak preview. Feyi Shara olórúkọ tó fine. Share. Thank you for sharing. Make sure you like the page as well. Make sure you like the page as well. I'm just going to give you a sneak preview of what the high blood medicine label is going to look like. I'm still waiting. Kemi is watching. Thank you. Thank you. My sister, I'll come and get you in where you live next to the coast though. Copy the link. I'll send you the link. I'll send you the WhatsApp link. I'll send the link to you on your WhatsApp.
And then when you get the link, just share it on people's WhatsApp. Share it, just share it on their WhatsApp page. I'm going to send you the link, sis. Wow, 156 years. Ah, guys, you fall my hand. You fall my hand. And the new camera for the studio has arrived as well. So from tomorrow, when the guy come and install it, you will not see the difference between Sky News or BBC or CNN. You will not see any difference. I know it's clear now, but from tomorrow it will even be more clearer. Yoruba Nation must be better than what we used to have in Nigeria. So don't worry about it. I'm keeping an eye on the time for the other program. That is what I'm trying to do. And at the same time, I'm trying to bring the screen in so that you can see. Not that one. Okay, let me drag this one here. And drag this one here. I'm cheating the system, you see. I'm telling the system that the system is you. I'm human and he's not human. Okay. Okay. This is a sneak preview of what the high blood tab label. This is what it's going to look like. Natural herbal remedy for high blood pressure. Can you see the logo of Oduduwa there? Yoruba Nation, sorry, Yoruba Nation. And then when you look to the right, I'm going to try and expand the bottom there so that you can see it properly. And what we put down at the bottom there is herbal supplements aren't necessarily safe just because they are natural. Check with your doctor before taking any herbal supplement. You may need to avoid supplements that raise your blood pressure or interfere with your blood pressure medication. Okay, another fine product from Yoruba Nation. Please keep an eye on your blood pressure frequently and stop if blood pressure becomes normal. Can you see the logo as well? Because another fine product from Yoruba Nation. Very important. Very, very important. You know what? I love my nation. I no go lie. That's why I want to go back there. I want to go back there as a matter of urgency, so that I can live there, I can dine there, I can do everything there. But guys, enough of these distractions. Okay, let me send this one to sister quickly. Okay, I've sent it to you, sis, so you can share from there. It will be very easy from there. Let's see what you've done. Yes, what you've done has pumped it up a little bit. So, but that's good. People will come back and have a look. Okay, I've shared the Facebook link there. It's there now. You guys are making it run away from me. Thank you. No, there's no Oduduwa t-shirt, your Yoruba Nation t-shirt. If you call it Oduduwa t-shirt, I'll fight you. You haven't received it, okay? I will check with the post room tomorrow. No, we can't. Wale, we cannot relent. We cannot relent on it. We cannot relent at all.
Did anybody comment about the herbal medicine? Yes. What we need to do is, what we need to realize is this. Yeah. Oluwo is okay. The WhatsApp number, I will try and show the WhatsApp number in a minute. Yeah. Oluwo is still human. I want you to realize that Oluwo is still human being. Is still a human being, like anybody else. You understand? We're doing some few testing and certification on it at the moment, because we want to make sure that whatever we do, we can back it. We don't want to do anything that we cannot back properly. KP, thank you very much. Okay, let's go back. Let's go back. So there's something, succession is something that is allowed, and it has to be by ballot or election. The funniest thing is that the people in location 9 will not give it to us. They won't give us that election or ballot easily. And it's allowed under the United Nations and the OAU chapter rules. But Akeredolu is in government. And he's not only in government, the constitution tie his hand and blindfold him behind him. And I'll tell you why and how. Every month, he has to go to Abuja to get his allocation. Because this allocation make the state to function. Without this allocation, he can't pay salary. Without this allocation, he can't do anything. He can't do jack. And if he cannot do anything without this salary, how will he run his state? It's like some of us men, when we stupidly say, because we're fighting our wives, we're not going to give money. Then that is very bad. No matter how you want to see it, no matter how you want to take it, it's bad. Because you're putting the woman in a difficult situation, especially when you run a joint account. Because remember, the Constitution of Nigeria make every state to run a joint account. And then they will now share back. Whatever you make goes to the federal purse first, and then they will share it out to everybody. You know why I said that? The federal government is planning an onslaught against agitators. Let them come. Let them come. Let them come and do it. They're breaking international rules. Did you see how they put their hands in their back when the Lekki Tollgate things happen and people were lying, lying? Even my brother is lying, even though his name is Lai already. So Uncle Lai Mohammed. I don't know why we should complain. I don't know why we should complain if somebody who is a liar is lying. A liar is lying and you're complaining. So why should we complain? Okay, so let's go back. So without this allocation, he cannot run his states. And Yoruba Nation doesn't have the money to pay his 60 billion every month that he run the state with. Yes, 60 billion. Yes, 60 billion. He pays, you know how many teachers, how many police officers, how many fire brigade, how many local council officer, how many wole wole, how many ghost worker they have.
They even have ghost workers. You know how many of them that needs to be paid? So all this come from Abuja. Until Yoruba Nation can pay him this allocation, then he cannot fight. He can't fight anybody. Because if I tell him today to say, "Don't worry, Heritage will send you the salary every month to fulfill your people's expectation." And remember this, it's a governor to everybody. It's not a governor to only the people doing Yoruba Nation. He has to find a way to balance it. So he's still a governor to those people who are against Yoruba Nation and a governor to people who are for Yoruba Nation. Yes, Uncle, I know, Uncle Ezekiel. I know you hacked that already. I'm working on modalities because what happened is that we sent some T-shirt to Nigeria. We didn't know people we subscribed that much to it, and we are seriously oversubscribed. When I mean seriously oversubscribed. And what we're trying to do now is for people in the rural area, we're looking for people that will buy 10, 20, 30, 40, 50, 100 T-shirt that we will distribute for free in the rural area. And you know what that is? Do you know why these people give Ankara with the governor name during the election? It's for awareness. So, but we won't give Ankara. We give something that even, because some Ankara is only old people that wear it too. And we don't, yes, we need the old people, but we need the youth. And along the line, you will find out the caliber of people we need most. And these are the people we want to try and give this T-shirt to for free. Not in Lagos, oh, not in Ibadan, in the rural area. Àwọn tó lè force movement. Àwọn tó ní ogun. Yes, but the revenue goes to Abuja first. When you do joint account, you screw yourself up in a way. The constitution screw them up. The revenue, the money is yours originally. But you can't touch it because you have to send it to the boss in Abuja. This is why we want to change everything. This is why we have to use our common sense and change things. I know common sense is not common. So, this is the reality. The awareness is currently at 1.3% of Yoruba people. 1.3%. If you have an election today, you're going to get 1% of the vote. If 100 people vote in Yoruba land today, you're only going to get, if 1,000 people vote in Yoruba Nation today, you're only going to get 103. So this is why we have to pump up this awareness. And you cannot pump up awareness just with word of mouth. Because ẹlòmíì tó bá ti gbẹ etí ọ̀tún ẹ̀ wọlé báyìí, ó ń ṣe kí ni, ó ń gba tòsì jáde ni. If you need a T-shirt, please send me a message on the WhatsApp, which I will display very soon. Don't write story there. Please don't call yet. Okay, I'll send you the link now, sir. I'll send the link in a short while, in about 2-3 minutes, yeah? Thank you. Okay, guys, you're gonna have to do me a very big favor. I will be doing this, and I'll be doing the other one as well. So I might be turning my eyes to that side or to this side. Don't worry about it. I'm just trying to set up the other program as well so that we can continue what we're doing and get it done in the proper way. So the number for the T-shirt is displayed now. Don't write story, oh, just say T-shirt only. T-shirt. If you write story, it will get lost in the pile. Please. So, as I was saying, There's no website for the herbs yet. When we're ready, we will let you know that the herb is ready. And then when it's ready, you can just phone me and order it directly from me. Okay. So, as I was saying, it's only 1.3% that are with us currently on this agitation. And we need to get more people on board. This is why we need to distribute this T-shirt to people in the rural area. The people in the city are professionals. Maybe they're a little bit good for us. Maybe a little bit good to us. But not very good. The one we need is the people in the rural area tó máa sọ pé mi ò gbà, mi ò gbà. They have nothing to lose. Don't write T-shirt on the chat here. You have to send T-shirt to this WhatsApp number on the screen. That is where you need to send the T-shirt to. If you write it on the screen here, I won't see it. So, until we can pump up the awareness to the level that will work for us, we're still wasting our time. And the awareness needs to be willingness, willing. How will I say it? Òyìnbó wo ni mo fẹ́ lò fún awareness yẹn? Ó láti jẹ́ nǹkan tó ti ọkàn àwọn èèyàn wá. A lè mú wọn tipátipá, because we cannot force anybody by force, by fire. A lágbára ẹ̀ láti mú anybody ní tipátipá. You understand? So it has to be something that nǹkan tí wọ́n fẹ́ ṣe, nǹkan tó wù wọ́n látọkàn, nǹkan tó fẹ́ràn, nǹkan tí wọ́n like ni. So that is what it has to be. The awareness has to be. If you want this new T-shirt, you have to say new T-shirt. If you want this new T-shirt, otherwise this is not being promoted yet. So, but if you send new T-shirt, I will send you the information just for this one. It's very hard to, they can run the jingle on their radio. We can do jingle, they won't play it for us. So this is their way. You know what Koiki and Sunday Igboho is doing now? It's working. It's going to work. But it's just a drop in the ocean. It is just a drop in the ocean. So this is why we need to intensify our own. This is why I said I'm looking for people to buy T-shirt. If you buy 10 T-shirt for people in Nigeria, you know how much is it? 25,000 naira. And how much is 25,000 naira for 10 T-shirt? In pounds, 25,000 naira is probably £40. Yes. How come it's so cheap? We are subsidizing it ourselves to make sure it gets there. I'm sending 1, 2, 3 bags on Friday. And next week, on the 1st, I'm sending more. And the reason being that it will work for us. Mo sọ story tortoise àti ehoro fún yín jọ̀kan tó fẹ́ sáré. Tortoise àti ìjàpá àti ehoro tó fẹ́ sáré. Báwo ni ìjàpá ṣe lè bá ehoro sáré? But ìjàpá use common sense. The common sense tí ìjàpá lò ń jọ yẹn, ẹ jẹ́ ká lò nísìnyí. So if you want to sponsor T-shirt for people in the rural area, right, please let me know. What we will do, instead of charging you 25,000 naira for 10, we will charge you 30,000 naira for 10. The reason being that we will pay somebody to go and distribute it. Somebody independent of us. And they will show you the video.
And photograph of the distribution. We will not put the picture of the distribution online, but we will send the picture of the distributor to of the distribution to the sponsor, to the sponsorer. That is what we plan to do, so that the awareness can increase. You know our people now, tí o bá sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n ní ṣe nǹkan tẹ́ fẹ́ kàn ṣe. So this is why we're giving them quality T-shirt so that they can do what we want them to do, so that they can know. And even if they don't know, they will wear it if it's quality. When they wear it, when they wear it, you know what happened? Other people will see it. Pé, ah, kíní máa materialize lọ díẹ̀ díẹ̀ ni, kíní máa dòótọ́ lọ díẹ̀ díẹ̀ ni. Then we win some few more people. Let them do jingle on the radio. We will do jingle on people's chest. Our own jingle will be on people's chest. We will have woman jingle. That will work for us. And that is what I think we should do. Nǹkan tí mo rò pé ó yẹ ká ṣe nìyẹn. By the time tí wọ́n fẹ́ náà fẹ́ crush agitators pàápàá, it will cause an uprise quickly. Because we need the uprise anyway. This agitation is about all of us. Thank you very much. Thank you. I've seen some people sending me. Okay, if you want to support T-shirt for rural area, just send me T-shirt for rural area. Thank you very much. I've seen a couple of texts now that say T-shirt for rural area. That will make it work. Thank God for people who has volunteered to ship T-shirt for us for free. I think that is going to be by sea. Please don't write T-shirt on the chat on YouTube or Facebook. It's gonna get lost in transit. Woo, Akin George has just arrived. Aduke Lori, sister mi tó beautiful, tó gorgeous, that is my brother. That is very true. It's under the Nigerian constitution. I will not be wise to support Yoruba nation. Let's be diplomatic about it. Thank you for sending the. I love the people sending T-shirt for rural area. I love them. Right? We plan to air freight one bag or two bags next week. Right? And we have to pay somebody to carry it for us. I think they said it's £140 per bag currently. And I'm sure we will have so much T-shirt in the bag. So if you want to support that as well, you are allowed to. But that is not what I'm here about today. Reality is this. Yoruba unity is about us. The awareness and so on and so forth. For those who has been opposed, no, for those who has been oppressed to rise up, none of the comfortable people will rise up to this because they're comfortable. It's not because they're eating from there. It's because they're comfortable. Kò tí kàn wọ́n, tó bá kàn wọ́n, wọ́n á dá sí i. Kò tí kàn wọ́n. Àwọn tó wà ní rural area, àwọn náà lé kó lóko wọn. Àwọn tó wà ní rural area, àwọn tí the help of the helpless, àwọn tó wà helpless, àwọn ló ń ṣe kínní. Àwọn ló nídìí eléyìí jù because they are the one who has been oppressed. There is only three ways in which any nation, any indigenous people, any ethnic nationalities can get out of their existing country. And I'm going to analyze it today. I want you, my brothers, my sister, my mother, my brothers, my whatever you call yourself, my nephew, my niece, my uncles, my aunties, whatever you are to me, my friend. There are only three ways. And I want you to listen attentively and buy into this, research it yourself, and see whether it's true or it's false. I will not give you bullshit. I will not give you bull poo. I will present my case and present it with facts.
Facts. 100% facts. That's what I'm after. I want you to find what I'm telling you now. I want you to go and verify it. There's three ways. Number one way. No, before we, okay, number one way is mass movement. Mass movement. What we're trying to do right now is to get more people aware. The professionals are not even important here. The doctor, the nurse, the lawyer, they're comfortable. They're not going to support you. You know who's going to support you? The artisan, the cobbler, the tailor, the traders, the market woman, the taxi driver, all those people, the farmers, the people who are being oppressed, the people who has no voice, the people who has no helper. They're the one that we need in this. We don't need professors. We don't need lawyers. We don't need professionals. Please don't write T-shirt on the chat. I won't see it. Please. Don't write T-shirt on the chat. So, when that happens, the mass movement, like it's happening bit by bit, it's only bit by bit. I wear XL, double XL I wear. But this one, when we were printing it, when we were doing the demo, when we were designing it, right? We only designed on XL. And I said, "No, no, no, no. Nobody's going to wear this before me. It's too beautiful." Look. That's the back of it. It's too beautiful. Some stars are in the back, some stars are in the front. You understand? So that is it. So let's continue. Okay. This is why we're planning for mass movement. So the government will try to quench the mass movement before it become mass movement. But everybody, it becomes a cat and mouse race. Cat and mouse race. That is what we want it to become. And that is, no matter what happens, that is what's going to happen. So this is why they're trying to counter you now so that it doesn't become a mass movement. But no matter what anybody do, it will happen. The mass movement, like the June 12th mass movement, it wasn't forced by the lawyers or doctors or politicians. The June 12 Yoruba for the Yoruba people. It was forced by the common people. 100% common people. I hope you know this. Can I have a look at this, my other program, please? Yeah, quickly. Sorry, guys. Sorry. Sorry, guys. Okay. So, where am I? I said it will become, it was the common man that forced the June 12th to happen. And where it happened, and that is why, that is what bring the like of OPC, the Agbekoya, etc. into the uprising. We couldn't have any success of it if we have been organized by successful people like lawyers or doctors, professionals, and all the other one. It wouldn't have been successful. The mass movement we're looking for were either Force the government to either sit down in a dialogue and say, "Okay, let's go our separate way peacefully." And if that doesn't happen, you know what's going to happen next? The mass movement will become an anarchy where there will be breakdown of laws, orders, everything, nothing works anymore. Then it will bring down the government. And if the government decide to bring guns and tanks and airstrike into it, then it becomes a war. War! War! Ogun. Ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, kò sẹ́ni tó mọ̀ parí ẹ̀. That is why we don't want the ogun. That is why we're trying all our possible best to make sure that no war for us. We don't want war. Àṣà o. Àṣà o. If anybody tells you otherwise, tell them they're lying. Tell them I said they're lying. Because that is the only thing that can work. And you know what? Our native power that is there will help us out. That is the only thing we're relying on. We don't have equipment. We don't have guns. We don't have ammunitions. But we don't need it. What do you need gun for? Okay, thank you. We don't need guns. We don't need ammunitions. But we have our native power. That is why from time to time I say, I'm going to do something. I'm going to raise X amount of money. I'm not going to tell you what I'm doing using the money for. Because irú nǹkan bẹ́ẹ̀ yẹn, I can't tell you what I want to do. I can't. Sorry, I can't. You either trust me or you don't trust me. There's some guys on the internet a couple of days ago that are displaying their skill. I've been trying to get hold of them, but I spoke to their link yesterday. We don't need weapon. We don't need weapon. Because if you start buying weapon, you're a terrorist. Ah, tí n bá sọ pé mi ah need weapon, ìyẹn ò mean pé bó ṣe rí nìyẹn náà. Ẹ̀ dẹ̀ máa béèrè, ẹ̀ dẹ̀ máa kí nǹkan náà máa sọ náà. Mo fẹ́ kẹ́ mọ̀ dájúdájú. We don't want to be terrorists. But the good thing is that by the time we become an anarchy, shoot at sight will not work. How can they come after Koiki and Igboho? You think those people are dumb? Leave them. Do you think the three or four people that came the other day, because they are not successful? Don't you know they are the one that said they're gonna go after them? Wọ́n lè sọ oríṣiríṣi pé àwọn kọ́ làwọn rán wọn. But believe me, it's part of it. It's very much part of it. Regardless of what anybody says. Because tí wọn bá rán wọn, why did they go there? Sister mi, let the cow keep moving around. We don't want to àfẹ́ kó mú nǹkan síta kí time tó tó. Cow tó bá rìn gbà yẹn, gbà tí cow wọn bá kú, ojú wọn á mọ̀. A dẹ̀ ní ìdìbọn. Ẹni tó gbébọn dání ìgbà tí ò bá lè bọ́ṣọ ẹ̀, ara ẹ̀ á rọ̀. Ẹni tó gbébọn dání ìgbà tó bá yin ìbọn tí gàrí bá ń jáde ńbẹ̀, tàbí tómi bá ń jáde ńbẹ̀, tàbí tí ìbọn ẹ̀ bá ti ìdí jò. We're not trying to revitalize Nigeria. We don't need that. Pius Agumbiade, can I ask you one question privately? Have you been able to put £100,000 to buy ammunition?
Because he's saying, "Let us do it now." With what? What are we going to do it with? Let's be realistic. Let's talk sense. Don't let us talk as if we're fatting. You know, people, when they fat, they can't control the fat. It just come bah, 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 bah. But we have to reason. We have to reason. I have to tell you this. We need to reason and we have to reason. There's nothing we can do apart from reason and reason together and reason properly. Because that's the only thing we could do. Nothing more, nothing less. If anybody tells you we can do anything less than that, they're deceiving you. And don't be deceived. Do not be deceived. Alliance my foot. Alliance will let you down. They will come and take your natural resources when you finally get there. What do we need them for? What are they going to do? They're going to bomb our land. They're going to bomb our country. Everything is going to be like Somalia. Everything is going to be like Syria. Everything is going to be like Yemen. What do we need that for? Ah, ah. A kì í ṣe awo bí ẹni ṣọ́gbẹ̀rì náà. Ẹ rántí ìjọ tí wọ́n lọ pàdé Sunday Igboho ní Express? Ẹ wo bí bàbá ṣe yọkùn síta, "Ó yá, shoot me." Adédùn Adegbite, we don't need weapon. We don't need weapon. What do you need weapon for? Who are you gonna fight with weapon? Kí làgbéró wà fún? Àgbéró. Kí ni àgádágodo wà fún? Àgádágodo. Àbẹ́ ẹ̀ tí ì rí tán ti mọ́tò pẹ̀lú àgádágodo rí? Tán bá lè ti mọ́tò pẹ̀lú àgádágodo, kí ló tán lè ti plane pẹ̀lú àgádágodo? Let's wise up. Kì í ṣe gbogbo nǹkan náà la máa sọ síta. Let them have it. Let them have international support from anywhere in the world. Nǹkan táwa ní ó tó wa lò. I'm gonna open the line now for the next 1.5 hours. I plan to close this show about 12:30. So let's open the line. Let's get some calls in, and then we take it from there. I don't want people to call the WhatsApp today. Does it matter? Let's keep the calls to the landline only if possible. Hello, sir.
Hello, sir.
Ẹ káalẹ́ ńbẹ̀ yẹn o.
Ẹ ká.
You are our first caller, sir. Orúkọ yín àti bí ẹ ti ń pè, sir.
Ayọ̀ ló ń pè láti Croydon.
Ẹ ṣé sir, láti gbẹ ẹgbẹ́ lémi báyìí.
Ara jìnnà síra nìyẹn.
Níbo ni wà?
That's good, that's good, that's good.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Does it matter whether it's a Mercedes Benz or a motorcycle that àgádágodo ò lè tì? What is AK-47? AK-47. Let me tell you one thing. Let me tell you one thing. There's technology for us, for one person to control 1,000 people with AK-47. Okay, gbogbo yẹn kó bọ̀ wọ́ yín lẹ̀. Thank you. Habib, broom can be sword. Gbogbo yín, níta fọgbọ́lọgbọ́, ẹ kó bọ̀ wọ́ yín lẹ̀. Tàbí ẹ máa yinra yín bọ̀. What about that technology? Uncle Ayo, ẹ gbóhùn sókè yàrá.
Ṣẹ́rí, nǹkan méjì ní fẹ́ bá yín dá sí lálẹ́ yìí o.
Thank you, sir.
Nípa constitution wa àti nípa Yorùbá àbí Odùduwà.
Nípa constitution wọn.
Bẹ́ẹ̀, constitution wọn, ẹ gbà yìí, ẹ gbà yìí, ẹ ṣe, ẹ ṣe. Ẹ sọ pé Akérédolú, constitution ló gbé wọlé. Kí ni meaning agitation tá à ń ṣe ìgàn? Kí là ń bá jà gangan?
Akérédolú Akérédolú sworn to defend the constitution.
Constitution yẹn náà là ń bá jà. Ẹ but nǹkan táwa gangan ń jà fún yìí, Constitution ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
And ẹ bá dẹ̀ wò, constitution yẹn is given to Nigeria by single person. Ẹ gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Therefore, constitution yẹn gangan, individual tí lè change ẹ̀ fún Nàìjíríà lọ́jọ́ iwájú.
True.
Mi fẹ́ béèrè question kan.
Ẹ go ahead, sir.
Kí gbogbo governor kó make up Yorùbá region ní time yẹn, kí gbogbo wọn bá pọwọ́ pọ̀ sí i, wọ́n sọ pé okay o, agreement kan fi join Nàìjíríà pọ̀, ó ti kọjá o, ọ̀hún ò ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ sí i. Kí ni Nàìjíríà máa ṣe? Kí ni Buhari máa ṣe? Tí ó máa ní òun ò ní fún wọn lówó wọn ní lóṣù?
Bàbá, kò ní fún wọn lówó wọn. Kí lẹ dẹ̀ fẹ́ ṣe sí?
Àwa náà dẹ̀ ní jẹ́ kówó lọ sàbújá.
Kí lẹ fẹ́ fi enforce ẹ̀, sà?
Ṣẹ́rí, mi like bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn o, pé constitution, but èmi kàn fẹ́ fà kankan yọ pé constitution yẹn gangan ni problem Nàìjíríà. In as far as individual ló fún wa, individual náà lè bàjẹ́.
Yes, true.
Ó wá dìpẹ́ onítàn ṣe lè mú orí Nigerians pọ̀, wọ́n máa bá idea constitution kó bá gbé jáde.
Thank you, sir. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, sir. Right, this is why we need awareness. Our mass movement have analyzed the three possible way. If you google those three possible ways, sir, you will see that I'm giving you 100% facts.
No, ṣe láwọn ways tẹ̀sán yẹn, ó wà pàgọ́ mi ní purọ́tọ̀ yìí, very beautiful, but mo kàn try láti point tí Akérédolú.
Ẹ hold on, dada. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, sir.
Try, ṣẹ́ni mo kàn try láti point nǹkan tí Akérédolú ṣe. Kó bá jẹ́ mi ni ò máa dákẹ́ ni.
You are number three.
Ó dákẹ́ because constitution tá a lò gan, ó gbé wọlé.
Bàbá, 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 ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, sir. Ṣẹ́rí, there are some scenarios that are straightforward. There are some scenarios that you cannot bend from. Ṣó yé yín? There's some scenario yìí, we've sat down, we've planned our strategy, we've looked at ways, we've looked at method, we've looked at so many things, we look at circumstances, we look at possibilities, we look at so many things. Ṣó yé yín? I want you to believe me, sir. I want you to believe me. Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín kẹ́ tó béèrè another question lọ́wọ́ tèmi. Ọmọ ìlú bo ni yín, sir?
Yorùbá ẹ̀ ní fẹ́ sọ.
No, ẹ hold on. Ọmọ ìlú bo ni yín, sir?
Ọmọ Ìjẹ̀ṣà ni ní ìgbọ̀ ìkóná bí mi sí.
Ẹ kira yín níjẹ, ẹ kira yín, ẹ kira yín kí n gbọ́.
Ibà kíra mi, ọmọ ọba odò.
Ẹ mórí kí ara yín, ẹ dẹ̀ fẹ́ kí n sọ nǹkan tá a fẹ́ ṣe fún yín.
Mo mọ̀, mo prepare wá ni, mo mọ̀, mi ní purọ́tọ̀ yìí. But nǹkan wọ́n pé wọn mo ń pè all the day, every day, all the time. Definitely máa pàdé ẹ̀, mi ní ìyá mi ní bàbá mi.
Ọlọ́run.
Mo lè rántí ẹ̀, mo lè rántí ẹ̀ kí bá fẹ́ gbé wá sórí láì.
Ọlọ́run Kì í ṣe nǹkan tá a máa sọ níbí báyìí. Nǹkan tẹ́ ń béèrè lọ́mọ ẹ̀ kì í ṣe nǹkan tí mo prepare láti discuss pẹ̀lú yín online, sir.
Ok, and again, jẹ́jẹ́ sọ ti Yorùbá tẹ̀ ń sọ yẹn.
Ó yá, mo gbọ́ tí yín.
Odùduwà àti Yorùbá yẹn. Sẹ́rí bí wọ́n sọ pé Yorùbá o, wọ́n sọ pé Odùduwà o, ọmọ ìyá ni gbogbo wa. Kẹ́yìn bá sọ pé Yorùbá ni ká sọ, ẹlòmíì lè wà kó wájú pé ká tó gbòmìnira, Yorùbá kọ́ là jẹ́. Àjẹ́ Yorùbá, Ìjẹ̀ṣà ń jẹ́ Jẹ̀ṣà ni, Ẹ̀gbá ń jẹ́ Ẹ̀gbá wọn ni. Yorùbá gan, èdè bolo ti jáde? Fúlàní ni nà.
Mi ò mọ, mi mọ̀ bóyá bàbá mi mọ̀ bóyá Fúlàní ló ti jáde, but mo fẹ́ sọ kíní kan fún yín lénìí. Tán bá sọ fún yín, in most cases, tán bá sọ pé tẹ nǹkan bá pàdé yín báyìí pé, "Where are you from? What tribe are you?" Kí lẹ máa ń sọ? Ẹ máa ní Ìjẹ̀ṣà lẹ máa ń pè fún wọn.
No, Yorùbá wà acceptable, yeah, mo gbà. No, ẹ mọ̀, mo kàn bring it up nígbà kan, wọn kan ní ìdí torí wọn ń ṣe Odùduwà.
Kì í ṣe ìyẹn nìkan, sir, nítorí pé there are so many other things involved. For example, what they are doing, they àwọn tó wà ní Caribbean, they don't know Oduduwa, they know Yoruba.
Ok, ṣẹ́ni tẹ bá gbé point yẹn jáde, fine, ó wà very beautiful, point yẹn wà acceptable gidigidi.
But I can't-
A lè fi dúró àwọn ọmọ wa padà.
But I can't lie to you because I want to please you. I have to tell you the whole but nothing but the truth. I have to tell you the whole circumstances. I have to tell you everything. Because tí n bá sọ díẹ̀ fún yín pé point nìkan ni tí mi dẹ̀ wà ń bẹ̀, right? Tí nǹkan bá tó bá defeat point yẹn, kí n tó wá mú mi jáde bí ìgbà tí mo jẹ́ onírọ́ nìyẹn, sir. I have my integrity to protect, sir. Ẹ jẹ́ ká Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, sir.
Right, right.
Mo really appreciate yẹn. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bọ̀dá mi tó wà lórí landline, sir.
Okay.
Ẹ ṣé, sir. Thank you, sir. Ẹ gbóhùn sókè, sir, ẹ tó wà lórí landline.
Ẹ ṣe, Ọlọ́run á máa fún gbogbo wa ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
A ti délẹ̀ lérí, kì í ṣe àtúndébẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
But kíní kan wà sà tí mo fẹ́ pàkíyèsí yín sí.
Yes, sir.
Màá dẹ̀ tún sọ fún yín ní gbangba, ẹ jọ̀ọ́. Mo máa ń like kíní kan nú bí bàbá Ìgbòho Òòṣà ṣe máa ń sọ̀rọ̀. Àwa ò lóògùn, a ò dẹ̀ níbọn. Oògùn kọ́ la máa fi gbara wa lẹ̀ o, Ọlọ́run ló máa gbà wá sílẹ̀ o.
Ẹ ṣe jẹ́ àbúrò mi.
So ẹ má sọ̀rọ̀ oògùn àtọ́ àtọ̀. Ẹ máa sọ wípé Yorùbá tó bá wá jẹ́ Yorùbá á ti wá yé, kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Á fi gbogbo ẹnu sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá.
Ẹ ṣé jàre, bùrá mi.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó bá dẹ̀ fẹ́ wádìí, kò ní ìdí to that length. You are on the world lẹ́ ń bá sọ̀rọ̀.
Mo ti gbọ́ sà, ẹ ṣé sà, mo really appreciate it sà.
Tí a bá ti fi bá a bá ti gbẹ́kẹ̀ lọ́lọ́run, Ọlọ́run ló wà mọ bó ṣe máa ké.
Yes, sir.
So àgádágodo ògádàgodogodo kankan, Ọlọ́run ló máa gbà wá. Simple.
Mo ti gbọ́.
Ẹ wá tẹ́ lọ́rùn kó lọ ṣe tiẹ̀.
Mo gbọ́ sà, mo ti gbọ́, mo ti take it in. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹlòmíì, lọ́dọ̀ ẹlòmíì kíákíá sà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé sà. Ẹ +33, ẹgbọ́n sókè. +33, ẹgbọ́n sókè o, ẹgbọ́n sókè o. +33 1467.
Yeah, +33, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yeah, kúrọ̀lẹ́. I'm just calling from France. Pius Agunbiade ló ń sọ̀rọ̀.
Yes, brother mi, mo rí gbogbo message yín sà. À ń gbọ́ yẹn, má sọ̀rọ̀ yín lọ sà. Ẹ má gbọ́ lọ́dọ̀ yín, ẹ má gbọ́ lọ́dọ̀ mi bíbá yìí. Hello, sir.
Ṣe náà, èmi náà ń contribute.
Mo àmọ́ rí yín lórí la. Hello sir, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnà torí ọkùnrin mi Pius, mi gbúrò wọn mọ́. Ẹgbọ́n sókè sir, 5784, 5784, ẹgbọ́n sókè.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, màmá wa.
Ẹ káalẹ́ sà. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ dáhùn sí àwọn uncle tó sọ̀rọ̀ before. Hello.
Hello, ẹ má sọ̀rọ̀ yín lọ, mo gbọ́, à ń gbọ́ yín, à ń gbọ́ yín loud and clear.
Man tó kọ́kọ́ sọ̀rọ̀ before àwọn uncle tó sọ̀rọ̀ last yìí, tó ń sọ̀rọ̀ nípa bí pẹ́kẹ́ pé kẹ́ má pè wọ́n ní Yorùbá ọ̀ bóyá Odùduwà ló dáa. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé àwọn Yorùbá tó ń pè wá yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní ló fún wa ní orúkọ Yorùbá yẹn? Ǹjẹ́ ẹ find out kí ni ìtumọ̀ Yorùbá ní Fúlàní? Maybe ó wà lórí Google, tẹ bá check ẹ, ẹ rí lórí Google pé àwọn Fúlàní ló fún wa ní Yorùbá yẹn. Orúkọ wa is Odùduwà, not Yorùbá. Ìgbà tí wọ́n fún Yorùbá ní tí Fúlàní tán fún wa ní Yorùbá, àwọn Ẹ̀gbá wọ́n reject ẹ̀ pé àwọn ò fẹ́, but àwa accept ẹ̀. Yorùbá, tẹ́ bá mọ wo mí ní Yorùbá is very bad. Ẹ Google, ẹ rí lórí Google kí ni ìtumọ̀ Yorùbá ní Fúlàní. But a dẹ̀ accept ẹ̀, òun náà là ń jẹ́ òkè náà.
The MTN number.
Ẹ má sọ̀rọ̀ yín lọ sà, ẹ má sọ̀rọ̀ yín lọ mọ́ mi wá.
Nǹkan tí mo fẹ́ wí náà nìyẹn pé Odùduwà ìyẹn ni the main orúkọ tí ìṣẹ̀dálẹ̀ wa.
Ẹ ṣe, mo dúpẹ́. Ẹ fún mi ní time díẹ̀ sí i, màá try láti find out nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ ma. God bless you, ma.
Okay.
Thank you.
Ẹ ṣé.
Ẹn tó wà ní ẹn tó ní 8440, ẹ hold on o. 8440, máa hold on. Ẹn tó wà láti 01204, ẹ máa hold on. Bọ̀dá mi tán fi ìgò sójú yìí, 6865, ẹ gbóhùn sókè sà. Ẹ̀yin kọ́ ni mo bá wí o. Tí n bá ti pe nọ́mbà yín tó end right, 8440, ẹ hold on. 01204, ẹ hold on. Ẹ̀gbọ́n, 6865, ẹ̀gbọ́n sókè sà.
Yeah, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú iṣẹ́ náà.
Yes, sir.
Ṣe rí gbogbo pé Odùduwà, Yorùbá, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wa ni ó jẹ́ pé Aláìní kan ṣe pọ̀ nínú wa.
Ẹ ṣe.
Ó ti yé yín. Àwọn bàbá wa tán parapọ̀, tán fi Odùduwà ṣe olórí nígbà wáṣẹ̀. À ń jẹ̀bi ṣèbí ọwọ́ Ifá náà fi wò ó. Tẹ bá gbọ́ sórí bọ́n ṣe fi Odùduwà ṣe olórí, Ifá náà fi wò ó. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ó ń bọ̀ kó tó di pé ó dé Ifẹ̀. So wípé Odùduwà Yorùbá yẹn, ẹ jẹ́ ká gbàgbé yẹn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan tẹ́ ní àgádágodo, ọ̀dọ́ àgádágodo, nǹkan kan wà tí àwọn bàbá wa máa ń lò láyé àtijọ́.
Yes sir. Wọ́n ní ká má sọ gbogbo nǹkan tí wọ́n ń lò yẹn mọ́.
Bàbá máa fi ń ṣe.
Bọ̀dá mi, ẹ pè mí lẹ́yìn ètò ká sọ nípa yẹn, má jẹ́ ká sọ yẹn sórí atẹ́gùn mọ́.
Ok.
So yẹn, ẹ pè mí lẹ́yìn ètò, ó wà very important, sir. Ṣe gbọ́, sir?
A jẹ́ pé à sọ létà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀dá mi, ẹ ṣé sir. Mo really appreciate yín gan ni o. Thank you. 01204, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí kan náà. 01204, ẹ ti wà lórí kan náà, ẹgbọ́n sókè, sir. Ẹ lẹ́ ń bẹ̀ wọn. Ẹ kálẹ́ sir. Àwárí yẹn, ẹ sọ̀rọ̀ sókè káwọn èèyàn yín ba lè gbóhùn yín o.
Ok, ẹ David ló sọ̀rọ̀. David, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ sir.
Olúwa bá wa ṣe gbogbo ẹ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Á bá wa yanjú gbogbo ẹ o.
Àmín.
Olúwa dẹ̀ wá délẹ̀ lérí.
Àmín.
Gbogbo tí wọ́n dẹ̀ sọ, gbogbo ẹ̀ náà ni. Bí mo ṣe ń wò lórí kinní náà, bí bàbá kinní ẹ̀ ṣe ń bó ṣe.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Olúwa á gba àkóso wa ràn wá lọ́wọ́. David ni ẹ̀ landline mo fi pè é.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá wa ṣe àwọn adílẹ̀ sí.
Àmín, àmín, àṣẹ.
Ó dáa, ó dáa.
Ẹ ṣé sà, mo dúpẹ́ o. Ọ̀nkú mi tó wà 8440 tẹ́ ẹ sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn, ẹgbọ́n sókè, ẹ ti padà wá.
Okay.
Mo ń gbọ́ yín bíbá, ẹ máa bá mi sọ̀rọ̀ bíbá. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti pè wọlé, ẹ̀yin èèyàn mi, tí ó bá sẹ́yìn kò sáwa o. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe ṣe kó ba lè rí bó ṣe yẹ kó rí.
All right. All right.
Ẹ bá mi sọ̀rọ̀ o, mo ti gbé fóònù yín bọ̀, ẹ bá mi sọ̀rọ̀ sà.
Okay, ṣé ẹ fẹ́ kí n go ahead ní pẹ̀lú contribution mi?
Yes.
Okay, yeah, n tí mo kàn fẹ́ sọ náà ni pé mo call some weeks ago wípé, I mean, àmọ́ bí tí gbogbo ẹ̀ máa já sí, ó lè já sógun, ó lè já sí peace arrangement, but tó bá já sógun, we need to be very very careful torí àwọn ará bíi ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan gbà kan pé ó ní kankan kan tó máa fi màálù ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí máa fi màálù ṣe yẹn is to weaken their opponent. Wọ́n máa ń jẹ́ kó rẹ àwọn opponent wọn ni. Àwọn opponent wọn á máa sùn. They will not come in. Strategy táwọn Fúlàní Haúsá ti ń lò for a very long time nìyẹn. So we have to be very very cautious. Èmi, Kaduna náà bí mi sí and I know them very well. Tẹ bá rí mi gan, Fúlàní lẹ máa pè mí. I know them very well. Mo dàgbà sáàrin wọn ni.
Yes,
So we have to be very very careful. We have to be very very careful. Another thing, another strategy tó ń lò is to cause division among us. Divide and rule ló ń lò fún wa. We have to be very very cautious and careful. Ẹ bá wo gbogbo nǹkan tí Nnamdi Kanu sọ, everything is real. Àwọn people yìí, they know if they can cause division among us, they know that is the end. Nígbà tá a bá ti ń bára wa jà, báwo náà ṣe ní wọlé sáàrin wa?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní kí ògiri ò bá lanu, aláǹgbá ò lè ṣe kinní kan, aláǹgbá
Aláǹgbá ò lè ráyè wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn people yìí, they know our weakness, but thank God wípé àwọn new strategy wa, Ọlọ́run ò fún wọn ṣe láti mọ̀ this time around. Ẹ jọ, let us be very very careful. Ẹ jẹ́ ká wà very very careful. Ṣe rí gbogbo nǹkan tí gbogbo àwọn governors yẹn ń ṣe nísìnyí, ẹ fi wọ́n sílẹ̀, they know what they are doing. Just leave them, leave them alone. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe o.
Yes sir.
Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe.
Ẹ ṣé gan ni sir. Thank you very much, sir. Mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, sir. Thank you.
Yes, sir. Àmín, sir.
Bàbá mi láti +47, ẹgbọ́n sókè, ti wà lórí kan náà. Hello, +47.
Hello, hello.
Ẹ ǹlẹ́ mbẹ́ wọn.
Ẹ kú alẹ́ o.
Ẹ kú alálẹ́ sà.
Àkó mo fi pé kó iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe o.
Àjọ ń ṣe ni bàbá wa o, èèyàn kan ò lè dáṣe o.
Àwọn àṣírí wa tàbí àwọn agbára wa, mo agree pẹ̀lú wọn.
Yes, sir.
Because tí ẹ bá ń sọ, a máa fún àwọn ará bí yìí ní àwọn alábọ̀dé àti àwọn alábọ̀dé tó pọ̀ láàrin wa.
Agbára sí i. Bẹ́ẹ̀ni sà.
So, a máa mú káwọn náà lọ máa tún ara mú kán lè máa mọ ọ̀nà táwọn náà tún gbà.
Bẹ́ẹ̀ni sà.
So èmi á fẹ́ kẹ́ má máa sọ gbogbo àwọn bí bóyá bí àwọn àṣírí àbáwọn nǹkan kan tá a lè lò, tá a lè ọ̀nà tá a fẹ́ gbà yọ sí wọn, ká má máa tó àṣírí wa síta fún wọn. So ìyẹn lèmi kàn fẹ́ sọ.
Ok, ẹ ṣé gan ni, mo really appreciate yín o.
Ẹ takuntakun o.
Ẹ ṣé sà.
Iṣẹ́ gidi lẹ̀ ń ṣe.
Yes, sir.
Ọlọ́run á gbé wa délẹ̀ sírí o.
Ok, no problem at all, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, sir. Thank you.
Àmín.
Thank you. +441204, ẹgbọ́n sókè tí wà lórí kan náà. Hello, 7137, ẹgbọ́n sókè. Hello, 7137, ẹgbọ́n sókè. Ẹni tó pè ní +1 Amẹ́ríkà, ẹgbọ́n sókè sà. Oh. Ẹ má bínú sí mi, ẹ̀yin èèyàn kọ́ pọ̀ lórí èpò ẹjọ́ tí ẹ tí n bá ti gbé fóònù yín, ẹ bá mi ṣe pápápá so that we can make it better for ourselves. Tí n bá ti ṣe pápápá, ẹ bá mi ṣe so that we can make it better for ourselves. Ó máa ń jẹ́ kí nǹkan kó rọrùn. Ọlọ́run ò dẹ̀ ní dójú àdúrà tiwa. Alàgbà tó pé lẹ́ẹ̀kan nílé, ẹ jẹ́ ká gbé fóònù padà. Bàbá, ẹ ti wà lórí ìkànnà, ẹ gbóhùn sókè sà. Hello, ẹ ti wà lórí ìkànnà. Ẹ má gbọ́ látòrí system yín, ẹ má gbọ́ látòrí fóònù yín ẹ ti ń bá mi sọ̀rọ̀ yìí sà. 7137. Hello, 7137. Mi mọ nǹkan tó ṣe fóònù bàbá wa yẹn àbí màmá wa yẹn, kìíní yẹn ò wọlé. Ọ̀rọ̀ wa, a ní láti understand ara wa a little bit better, and nǹkan tí mo sọ pé a ní láti understand ara wa a little bit better ni pé tí a bá ṣe, tí a bá tó bó ṣe ká tó, Ọlọ́run nìkan ló máa ṣàánú fún wa o. Ok, ẹ káalẹ́ sá o, ọmọ o, ẹ káalẹ́ o. Àti ń bá yín sọ̀rọ̀, mọ́mí wa. Hello, mọ́mí wa, àti ń bá yín sọ̀rọ̀, ẹ ti wà pẹ̀lú mi bí. Hello, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi, ẹ sọ̀rọ̀ mà.
Ok, ẹ káalẹ́, ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́, mọ́mí wa.
Yes sir. Èyí tí mo fẹ́ bá yín dá sí lálẹ́ yìí òun ni pé bí ẹ kú ètò, Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Nǹkan tí ṣe rí, gbogbo nǹkan tí mo ti pò ó dẹ̀ kejì tí mò ń pè sórí ètò yín, à ń ní oríṣiríṣi distraction. Ṣó ti ẹ jẹ́ ká focus nǹkan tá à ń sọ nìyẹn, nítorí àwọn olétò ṣẹ́rí torí bá da, gbogbo ara ló da. Ọlọ́run kò fún wa lólórí tó da.
Àmín.
So ẹ jẹ́ ká focus. Ìlú ìlà wà nígbà tí wọ́n ń ṣe Brexit, ẹ wo bí wọ́n ṣe ń ẹ mọ̀ pa vote fún Brexit. Ẹ wo iye ọ̀wọ̀n tó sọ pé no, ọ̀wọ̀n tó sọ pé yes. Ìgbà tó yá wọn ṣe bí àwọn olórí sọ pé ok, nígbà tá a ti vote yẹn, kódà kó jẹ́ méjì la fi ju ọ̀wọ́n tó sọ pé no lọ, à ń lọ náà nìyẹn. Tóbi tá a bá ń lọ ní kẹjẹ ká kọjú sí gbogbo àti àwọn gómìnà yẹn ni o, àti àwọn senator àti gbogbo, ẹ fi wọ́n sílẹ̀, tó bá yá wọn bá wa ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nǹkan tó jẹ kò lè, nǹkan wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dodo mọ́, àdẹ̀mọ̀ yẹn. Bójá wa náà la wà ń bẹ̀, ó pọ́ sí ìgbà tí wàá ti máa ṣe náà nìyẹn. Torí nǹkan tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
So distraction yẹn, ẹ jẹ́ ká fi sílẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ká máa ṣe nǹkan tá à ń ṣe lọ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, Ọlọ́run á kó wa délẹ̀, á gbé wa délẹ̀ lérí.
Àmín, àmín.
Ẹ ṣe, mo dúpẹ́, kú ètò.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ojú òní tì wá.
Ojú òní tì wá mà.
Yes, sir.
Thank you very much. Alàgbà tó wà lórí ìkànnà, +1 204, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ìkànnà. Ẹ hold on.
Kíní arákùnrin wa yìí, mi ìmọ̀dé tó ṣe ń já báyìí. Sister mi tó gorgeous, ẹgbọ́n sókè, ẹ̀ ti wà lórí kan náà, 8378, Aunty Kẹ́mi.
Hello sir, ẹ kálẹ́ sir.
Ẹ̀ka lálẹ́ mẹ́ẹ̀mà.
Yes sir, ẹ kọjọ́ mẹ́ta sir.
Ẹ má bínú sí mi o. Ṣe ẹgbọ́n gbà tí mo ní kẹ́ ẹ má bínú sí mi lẹ́ẹ̀kan tẹ́tẹ́lẹ̀?
Ẹ mo gbọ́, mo ti pè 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 ìgbà tẹ́lẹ̀ ti dá mi lóhùn mo.
Ẹ má bínú, ìpè ló máa ń pọ̀.
Ẹ jọ, mo kàn fẹ́ confirm nǹkan kan nítorí mo gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe 1 million rally, but ó tún dà pé wọ́n ní
wọ́n postpone ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ah, because èmi náà gbọ́ pé wọ́n sọ pé wọ́n ní wọ́n fẹ́ gbé Sunday Igboho àti àwọn Kóìkì.
Mi ò believe yẹn that much. Mi believe yẹn that much tí wọ́n dẹ̀ try ẹ̀.
Wọ́n nítorí ẹ̀ ní pé tẹ̀ ń gbogbo àwọn tó ní wọ́n lọ ń ṣe agitation yẹn pé wọ́n fẹ́ máa pick wọn ní kọ̀ọ̀kan.
I don't think so.
Nǹkan tẹ̀mí gbọ́ nìyẹn o.
I don't think they up to it.
Because tá a bá ti ṣe rally yẹn ń sìn is now, tá a bá ti ṣe, gbogbo kìíní máa die down ni o.
Lágbára Ọlọ́run, kò ní die down mọ́ mi wá. Ṣe yẹ yín, ẹ jẹ́ ká filẹ̀ fọlọ́run. Lágbára Ọlọ́run, kò ní die down. Ẹ ṣé mà, God bless you ma. Ẹ gbóhùn sókè, ẹni tó wà pẹ̀lú fóònù pẹ̀lú mi.
Hello sir.
Ẹ lẹ́mẹ̀wọ̀n bàbá wa.
So ẹ pàtàkì sir.
Yes sir.
Yes sir. Mo ti bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, David náà ni.
Bẹ́ẹ̀ ni sir, à ń gbọ́ yín sir.
Lórí pé tí pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, torí tá a bá la fẹ́ bá wọn jà, ṣé wọn people yìí wọ́n lè fẹ́ sọ pé àwọn fẹ́ máa bá wa jà látòkè?
Ẹ wọ́n lè sọ bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n agbára Ọlọ́run ká wọn.
Aha, torí nǹkan tó ṣe fáwọn Ìgbò yẹn kọ́mọ̀ wá sí fáwọn náà lẹ́ Yorùbá.
Ẹ ìgbà tó ń ṣe fáwọn Ibo, ṣe agbára Ọlọ́run ká wọn lẹ̀ Ibo ni?
Aha.
Ṣe yín sir?
So bẹ́ẹ̀ ni, so gbogbo ẹ̀ náà ni ká jẹ́ káwọn èèyàn wa fáwọn èèyàn wa ó lè fọkàn wa balẹ̀.
Ká put in concentration. Okay, I túbọ̀ intensify. I dey make sure pé awareness is bigger in Nigeria. This is why we doing so much. I like what Koiki and yes.
Kọ́kàn wọn lè balẹ̀. David náà ni mi mo pè tẹ́lẹ̀, èmi náà ti máa ń sábà chat pẹ̀lú mo wà online pẹ̀lú yín. David.
Ẹ ṣé gan sir, mo really appreciate you.
Ó dà, sir.
Thank you very much sir.
Bye, sir.
God bless you.
Bye, sir.
Ẹn tó wà lórí okay, 3398, ẹgbọ́n sókè, ẹ̀ ti wà lórí kan náà. Ẹ hold on, ẹ hold on, hold on. 3398, ẹ hold on, ẹgbọ́n sókè. 07448, ẹgbọ́n sókè. Ẹ kúrò ẹ sà, ẹ kálẹ́ sà, ó yẹ ẹgbọ́n sókè sà.
Yà báwo ni o?
Àyàn Ọlọ́run lógo sà.
Ok, mo ní kí n pè yín ni just to dissipate, mi ò wá láti cause any problem. Gbogbo wa Yorùbá ni ètò tẹ̀ ń ṣe ẹ̀, mo kí yín.
Yes, sir.
I need ẹ̀ ju gbogbo yẹn lọ, but sometimes I just add my own. Yorùbá ni wá.
Bẹ́ẹ̀ni sà.
Tí a bá kóra wa jọ, Túndé Agúnbíadé ló ń sọ̀rọ̀ yìí. I said Pius, mo correct ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir.
Túndé Agúnbíadé.
Yes, sir.
So ojoojúmọ́ là ń wọra wa.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo wa a máa wá, a máa jàjà yẹn, torí àwa náà àti dáwọ́ àti ṣe nǹkan tó yẹ ká ṣe nípa ẹgbẹ́ ọmọ Yorùbá in Europe.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n nǹkan ló dé bá ṣe sọ, nítorí bẹ́ẹ̀ ni òfin rí wa pé this time àṣebí pé a fà sẹ́yìn.
Bẹ́ẹ̀ni sà.
Kò sí nǹkan tá à ń ṣe tí owó ò bá ti sí, àlè lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni sà, kò tọrọ lẹ́sìn.
Àwọn nǹkan, àwọn ìrìn àjò tá a jọ rìn láàrin ara wa tó ba nǹkan jẹ́ rèé. Nígbà tí ẹgbẹ́ ọmọ Yorùbá Yúróòpù wà, owó wà ń bẹ̀, àwọn nǹkan bẹ̀rẹ̀ sí ń kó jẹ, agbára wa lọ sí court. Let me tell you, ọmọ ìjọ tó jẹ́ ambassador ní Paris, òun ló bẹ̀ wá pé báwo lòun ṣe máa wà ń bí tá a máa gbéra wa lọ sí court, tá a máa kó àwọn ọkọ̀ sẹ́wọ̀n. Then we decided to stop that case. Bá a tiẹ̀ win bàbá lé gan. Nǹkan tó fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká máa respect ara wa.
Bẹ́ẹ̀ni sà.
Tá a bá ti ń fi owó síbi kan tó ti ń tó nǹkan, táwọn ti lé ti ń wá, tá a ti pàdé àwọn papa ẹ̀ tó kú gbà yẹn, Adésànyà, Tinubu, tá a ń lọ London, Germany pẹ̀lú owó wa, tá a dẹ̀ gbowó síbì kan pé tí nǹkan bá dé lọ́la, a máa nídìí owó láti fi solve ẹ̀.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Then let me tell you, they gave us a very big piece of land ní ẹ̀gbẹ́ Ifẹ̀. Ọba tó jáde lọ
Ọlọ́run kẹ Síjú Adé, òun ló fún wa. Ibẹ̀ ló yẹ ká ti máa train àwọn ọmọ ọmọ Yorùbá. Ọ̀rọ̀ nǹkan ogun kò bá má wáyé lé ní ìsìn tó yẹ pé àwọn ẹ̀gbọ́n wa tó fowó wa ra mọ́tò ńgbà yẹn kò sí láàrin wa, ṣùgbọ́n ká gbàgbé ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Èyí tó wà níwájú wa yìí ló matter. Mo ṣe láì bọ̀dá wa tó wà níwájú ẹ̀rọ yìí torí ojoojúmọ́ àmúra díẹ̀ ètò tó ń ṣe ó dáa, ṣùgbọ́n a nídìí pé kí gbogbo àwa Yorùbá ká rí i pé a fi orí síbì kan.
Bẹ́ẹ̀ni sà.
We fight, we fight this fight. A máa jà, àwa náà máa kú, èèyàn máa kú, àwọn tó máa sacrifice, we do it.
Bẹ́ẹ̀ni sà.
Onígbẹ́dẹ́ pàtó wà ń bì yìí, a lè máa wà ń bì yìí kí gbogbo nǹkan tó ń happen.
Bẹ́ẹ̀ni sà.
Ẹrú náà ni wà ń bí, ẹrú ni wà ní ilé bàbá wa.
Òótọ́rọ̀, òótọ́rọ̀.
Ẹ kí ni ilẹ̀ tí ń lọ gan láàrin wa, pàápàá wa Yorùbá already, but we will not talk that, we will not come to that now. Èyí tó jù, èyí tó wà níwájú wa, we must leave that country. We plan it. Kóìkì máa ma ṣe tiẹ̀ àti Ìgbòho, kò sí ètò bad.
Yes, sir.
Tinubu náà ti ṣe tiẹ̀, ó ti ríbi tó dé, torí a ti sọ fún kìíní tó fẹ́ ṣe yìí, ó máa bu ẹlẹ́sẹ̀ o. But we are very happy, we are very happy pé ó happen sí.
Bẹ́ẹ̀ni sà.
Kò ní bá wa ní àjòjì. Gbogbo alámọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní ṣiṣẹ́, kò lè work. We are not the same thing. Ah, báwo ló ṣe máa lọ serve ní gọ́ọ̀mẹ̀ntì èèyàn tó gbé one of our greatest leader tó gbé sẹ́wọ̀n, ó ló lọ gbé wá? Bí ayé ò bá kígbe, ọ̀run gan ó máa mú ooru.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ọ̀run ló ń jà yẹn ń sìn.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá yá, àwa náà máa dìde.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ sì máa ṣe tí ń lọ. Torí pàtẹ́ ń ṣe ń gbà yẹn ní 2005 tí gbogbo yín vote, ẹ máa ń ní làákàyà, ní làákàyè nílẹ̀ Yorùbá ni.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Bẹ́ẹ̀ni sà.
À ń pàtẹ́wọ́. What do you expect?
Bẹ́ẹ̀ni sà.
Buhari, nǹkan tó ń ṣe ó dáa, tó o bá ṣe àní gbọ́n.
Àníráyè lọ. Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé gan sà.
Torí àti tó ká agọ̀gán lè Yorùbá àní gbọ́n, ṣùgbọ́n ọmọ ọmọlúwàbí ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ mò ń wẹ̀ lórí screen. I thank you for what you are doing. Mi ò mọ̀ bóyá ó ń gbọ́ mi.
Thank you, sir.
I thank you very much, but I will call you later.
Mo ń gbọ́ yín,
Àmàrírà.
No problem at all, No problem at all, sir.
Àjìnà síra. Àjìnà síra. Àwọn náà ń ṣe tiwa ń bì ní France díẹ̀ díẹ̀, torí àwọn náà ní commitment, but it will be good. We meet.
Yes, ẹ ṣé sà.
So mo dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo àti àtọ̀rẹ́ mi o, Adéyínká Grandson, ẹ̀ bá mi kí.
Dúpẹ́ sà.
Àbára wa jẹ, má jẹ́ ká máa bára wa jà, gbogbo ẹ̀kọ́ náà ni.
Yes, Adéyínká Kò dá bẹ́ẹ̀, kò dá ká bára jà sà.
Yọ kò ní sí yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé, mo dúpẹ́.
A máa jàjà ẹ.
Thank you, sir.
Kò sí wàhálà.
Thank you, baba.
Thank you very much.
Bye bye, mo dúpẹ́ o. Bye bye. Ah, ẹ̀gbọ́n mi tó wà lórí fóònù 4019, ẹ̀gbọ́n sókè, ẹ̀ ti wà lórí kan náà. Yeah, the program is live. Someone is asking me if the program is live. Ẹ̀gbọ́n sókè, sir.
Okay, ẹ ṣé gan. Okay, hello.
Hello, sir.
Ṣé ń gbọ́ mi?
Yes, sir. Mo ń gbọ́ yín, sir.
Yeah, èmi náà ni mo béèrè ṣé program yẹn wà live because I wasn't sure that the program yẹn bẹ̀rẹ̀.
Okay, it's live, sir. It's live, sir.
Náà àkọ́tí fẹ́ bẹ̀rẹ̀ lélẹ̀, a fẹ́ kẹ́ explain kí ni fún mi or anybody bá fẹ́ call me, come explain. Okay, good. À ń sọ̀rọ̀ nípa agitation, a fẹ́ Yorùbá, àwa Yorùbá fẹ́ wà on our own, right, which is a very, very good thing, judging by the fact that I like báwọn people ṣe ń rule wa. Now, tó bá di 2023, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, sir.
Tó bá di 2023, tó bá call election, Nigeria ṣì exist as a nation, even though it's our wish kí Nigeria, kí Yorùbá má jẹ́ part of Nigeria. But officially Nigeria ṣì exist.
Bẹ́ẹ̀ni sir.
Tó bá di 2023, tó máa dìbò, táyé iná tí àwọn Yorùbá gbọ̀ngàn bá tẹ̀ dìbò àbí Ìgbò bá ṣì dìbò, since Nigeria ṣì exist, tí majority of àwọn northerners and other people bá vote, ẹni tó bá wọlé as president, ó sì máa máa rule Nigeria o. Tí n bá wrong.
Mo ń gbọ́ yín, sir. Mo ń gbọ́ yín, daddy wa. Hello, sir.
Ẹ máa vote, ẹni tó máa choose as president ló máa ṣì jẹ́ president o, àwọn tó yẹn sì máa rule o.
Bẹ́ẹ̀ni sir.
So ẹ jọ, ẹ explain bẹ́ẹ̀ fún mi, please, because I'm confused.
Okay. Number one, sir. By the grace of God, we will have gotten somewhere with what we're doing. So there won't be election in 2023.
But tí election bá máa wà ní 2023, we will try as much as possible to disrupt it so that there won't be election. But if we fail, God forbid that we won't fail, we have to vote, because if you don't vote, ẹni tó bá wọlé máa bẹ̀rẹ̀ sí ó máa bẹ̀rẹ̀ sí rule lọ. So we will still vote. Because you cannot be away from the system and think you can change it. What we're trying to do now is to stop it. But in the absence that we were unable to stop it, then we have to be part of that election. So and monitor it. We will try our part. I won't lie to you. I won't lie to you. If the government, someone is asking me if they want to start fighting us with fighter jet, let them bring fighter jet. I'm sure there is enough power, there is enough willing, there is enough God behind us láti suppress it. Ogun kẹ̀kẹ́ ogun Pharaoh, ibo ló kú sí? Inú òkun pa ni. So ẹ jẹ́ ká fi bẹ̀yẹn lẹ̀. Bàbá wa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ẹ béèrè ìbéèrè yín. So ẹ lè pè mí later ká jọ sọ̀rọ̀ so that I can explain things to you better instead ká máa expose too many things on the line.
Oh, okay then.
Thank you very much, sir.
Thank you very much.
Ẹn tó fi nọ́mbà pamọ́, ẹgbọ́n sókè, ti wà lórí ìkànnà.
Hello?
Hello sir, ẹgbọ́n sókè sir.
Hello, my name is Ayomi.
Okay.
Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín sir.
Yeah, I'm very curious about what is happening in Nigeria. I don't know why it takes so long that people cannot face these people to finish this. This is my question. I don't understand it.
Okay.
I live in Holland.
People cannot face them initially because there's always a procedures to facing people with gun. If you don't plan yourself and your strategy very well and you go and face people with gun, we don't want to be like Palestinians that are throwing stones at Israelis that are holding guns, because otherwise we'll be playing with fire. But don't worry, àkókò ní gbogbo nǹkan sà. Ìgbà kan nìkan máa bẹ̀rẹ̀, ìgbà kan ló dẹ̀ máa dópin. Nǹkan tí wọ́n ń ṣe fún wa torí jákujàku tẹ́tẹ̀lẹ̀ yẹn, ó dà nípa Ọlọ́run tí ń jẹ́ kó dópin bọ̀ díẹ̀díẹ̀ ní sà. Mo really appreciate your call, sir. Thank you very much, sir. Any questions, sir?
Thank you. My question is that, like Oluwo or Ọba of Abeokuta.
Yeah, hold on. Aláké of Egbaland.
Aláké of Egbaland.
Yes, sir.
Báwo ni irú máa ń lè sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn as a Yorùbá person? Ṣé ọmọ value ni kò yé mi?
Àní worry Àní worry nípa nǹkan tálákì sọ, àti pé àní worry nípa nǹkan tán ní Aláké sọ. Ẹ jẹ́ ká máa press on. Onward Christian soldier marching to the war ni wọn. We don't care about what they say. All we care about is that we want to get to where we're going. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀, ẹ má jẹ́ ká mú àwọn ọba wa yẹn, ẹ jẹ́ ká gbàgbé nípa wọn sà.
Okay.
Ṣé gbọ́ sà? Ẹ ṣé sà.
Okay, thank you. Okay, thank you very much.
Thank you. Bàbá wa láti Nàìjíríà, ẹ gbóhùn sókè. Ẹni tó wà lórí ìkànnà yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi hold on. Bàbá wa láti Nàìjíríà, ẹ gbóhùn sókè.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ sà.
Inú mi dùn láti get yín.
Ẹ ṣé sà.
Ẹ jọ, iṣẹ́ pọ̀ tí ẹ máa ṣe ní Nàìjíríà ń bí báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ńṣe ló dàbí ẹni pé àwọn èèyàn wa, wọn ò mọ̀ pé yà ń jẹ wọ́n, the downtrodden. Wọ́n kàn because wọn ò rí any life better than what they are experiencing now. Wọ́n kàn ń lọ káàkiri ni. Lérí àbí tèmi ń gbé, we are just at the mercy of the Hausas and the Igbos, and àwọn èèyàn kàn ń lọ káàkiri, kò sí help, kò sí anything. So I need láti reach out to these people, let them know that there is a better life that they can enjoy in Yoruba nation. Iṣẹ́ yẹn pọ̀ gan. Then again, àwọn T-shirt nǹkan nǹkan tẹ́lẹ̀ fẹ́ send, ṣe sure pé wọn ò ní seize ẹ̀ ní port?
Kò sẹ́ni tó lè Kò sẹ́ni tó lè seize ẹ̀ sà, ẹ má worry nípa yẹn.
Aha. Then ẹ jẹ́ ká question of focus, focus, focus. We talk too much. Àwọn Haúsá náà máa ń sọ bẹ́ẹ̀ pé we Southerners will make too much noise. Ẹ jẹ́ ká hide some of our strategies. Ẹ ká thoroughly strategize. Then some of these, even Koiki gan, let, I mean, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ yé jẹ́ ká bú ara wa.
Yes, sir.
Some of these people tá à ń bú náà, they have their reasons for not coming out, like the governors, gẹ́gẹ́ bá ṣe sọ, constitution ti tie hands wọn.
Thank you very much, sir. Hold on, sir.
Yeah, so I mean, that's the little I can say.
Thank you.
I'm happy to get you.
Thank you, Daddy. Really appreciate you, sir.
All right, sir. All right,
Thank you very much, sir. Thank you, sir. Alàgbà tó wà lórí landline láti UK, ẹgbọ́n sókè, tó wà lórí kan náà. Ẹni tó wà láti America kò hold on fún wa.
Ẹ ṣé.
Yes, sir.
Ẹ ṣé, ẹ ṣé. Mo tún pè padà ní for two reasons.
Yes, sir.
Number one, ṣé ń gbọ́ mi sà?
Ó ń gbọ́ yín loud and clear, sir.
Yeah. Number one, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ tá a bá ń sọ, particularly lórí social media àti ọ̀dà àwọn tó ń sọ̀rọ̀, tẹ́ bá lè bá mi, tẹ́ bá lè bá wa bá wọn sọ̀rọ̀ again, if you are don't care, if you did not careful, ṣe rí ọ̀rọ̀ wa, òun ni ogun. Tá a bá dẹ̀ ti ń diverge many things outside, tá a rò pé ká lè carry àwọn èèyàn along. Ẹ wo, ẹ jẹ́ kí n fi system kan hàn yín táwọn people yìí ń lò tí wọ́n fi conquer Haúsá. Ìgbà tá a kéré, Haúsá nìkan là ń gbọ́ tẹ́lẹ̀, ilẹ̀ Haúsá, but ní sọ wọ́n ti ń sọ pé Haúsá Fúlàní, Haúsá Fúlàní.
Wọ́n ti ń sọ Fúlàní nìkan nísìnyí.
So, wọ́n fẹ́ Wọ́n ti ń sọ pé ilẹ̀ Haúsá Fúlàní, kì í ṣe ilẹ̀ Haúsá mọ́ nísìnyí. So wọ́n ti ń eradicate Haúsá yẹn lọ díẹ̀ díẹ̀. Ẹ jẹ́ kí wọ́n fàṣírí kan hàn yín. Ẹ rí i pé ìgbà tí àwọn Buratai kò lórí ìjọba, because wọ́n serve purpose tí wọ́n fẹ́ gangan gangan, wọ́n wá gbé wọn lọ sí ambassador láti lọ ṣe ambassador. For what reason? Tẹ́ ò bá mọ̀, máa sọ lé ní sẹ́rí ambassador yẹn, tí wàhálà bá ṣẹlẹ̀ Nàìjíríà, àwọn yẹn ló máa sọ fún ibi tí wọ́n gbé wọn lọ, ìtòrí strategic places in the world náà máa gbé wọn sí. Ẹ lọ wo ibi tí wọ́n bá gbé wọn sí láti lè máa sọ pé it is a lie, kò rí bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀ yẹn kò rí bẹ́ẹ̀. Nàìjíríà ò bàjẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ń torí ẹ̀ fi wọ́n ṣe ambassador nìyẹn. So ọgbọ́n orí náà fi ń jagun, kì í ṣe bọn, kì í ṣe ọkọ̀ nìkan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọgbọ́n orí yẹn làwọn ti put in places. Ọgbọ́n orí yẹn náà ti lò pé tí wàhálà bá dé lọ́la pẹ̀lú àwọn Yorùbá yìí, bọ̀bọ̀ ọmọ arótilé tán ti pa ọmọ náà rìfáàsì pamọ́ ẹgbẹ́ tún gbẹ́ nìṣẹ́ pẹ́ ń sìn. No, wọ́n ti mú yẹn kúrò lọ́nà pé àwọn tó ń lè lò láti bá wa jà tó bá tún ṣẹlẹ̀ lélẹ̀. Gbogbo strategy yẹn làwọn ti put in places náà dẹ̀ ti fi ń operate lọ lábẹ́lẹ̀. So ẹ rí i pé àwọn oko wa náà ti tó ń fọgbọ́n lọ ń gba wọn kọ́ máa lọ ṣoko mọ́ kébi lè pa. Ọgbọ́n ogun ni gbogbo tó ti ń lò yẹn. So tá ò bá wá careful, à fall victim sí wọn lọ́wọ́. Number two, ti màálù tó ń sọ lẹ́ẹ̀kan, ẹni bá fẹ́ bá wa bá àwọn people yìí jà kò gbúdọ̀ jẹ màálù mọ́ ń sìn. Ẹ máa sọ wọ́n má jẹ màálù mọ́, because inú màálù yẹn, ẹni fẹ́ bá wọn jà, nǹkan kan wà tó ń pè ní paagùn, òun náà fi ń borí alágbára olóògùn. So tí wọ́n bá ti ń jẹ màálù, tí wọ́n dẹ̀ ń bá wọn jà, wọ́n ti ṣiṣẹ́ nǹkan kan sínú màálù already tí ò lè fi work pẹ̀lú tiwọn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run á kó wa yọ.
Àmín, àṣẹ.
Délẹ̀délẹ̀.
Ẹ ṣé sà.
Ọgbọ́n náà fi ń jagun.
Thank you, sir. Bye bye. Ìyá wa, bàbá wa láti Amẹ́ríkà, ẹgbọ́n sókè, ẹ má bínú pa pẹ́ ká tó gbé call yẹn. Ẹgbọ́n sókè, ẹ ti wà lórí kan náà. 7086.
Ẹ kálẹ́ sá o.
Ẹ kálẹ́, bàbá wa.
Ẹ rọra sà, Olúmídé ló ń pè láti Calgary ní Canada.
Ẹ kú gbàdúrà àsìkò yìí, sà.
Ẹ rọra sà, ẹ wo, Ọlọ́run á máa bá wa dúró tì yín o.
Àmín, àtẹ̀yìn náà sà.
Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè. Gbogbo ọ̀run á dì yín mú.
Àmín, àṣẹ. Àmín.
Ẹ ní ṣubú.
Àmín.
Ẹ ní mọ ibi tẹ́tẹ̀ ń ṣe fún wa o.
Àmín.
Gbogbo bàlá máa ń sunkún níbí yìí láwa Nàìjà Yorùbá tó wà ní diaspora, Israel, ní Calgary, níbi tá a bá ríra wa. Gbogbo àwọn news Nàìjíríà ju àwọn tó wà Nàìjíríà lọ.
Bẹ́ẹ̀ni sà.
Ọkàn wa ń bàjẹ́.
À ń gbọ́ yín sá o. Ah, mi mọ̀.
Iná wọ́n bá wa bá
Mi mọ̀ nǹkan tó ṣe fóònù wa ìlálẹ̀ tó ń sáfẹ́rẹ́ báyìí, ṣùgbọ́n lágbára Ọlọ́run á kó wa yọ. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa ṣe láti àárọ̀. Bọ̀dá mi tó ní pé saying that Palestinians are throwing stones at Israel, that is a lie. Well, as far as I'm concerned, I don't think it's a lie. I think they might be throwing bricks and mortar at Israel as well, but the proportion is not the same. It's not the same magnitude. So this is what I want you to understand. So to increase awareness, we're looking for people to help people in the rural area with T-shirt, 10 T-shirt for 25,000 naira plus £5 for somebody who's going to distribute there. That is 30,000 naira for 10 T-shirt. It's a short, all our T-shirt to Nigeria are short sleeve T-shirt. And we're doing it in a way to help me kò ní fa wàhálà. Proud to be Yoruba and Orí Olókun. So, can anybody stop you from wearing Proud to be Yoruba? Can anybody stop me from wearing the T-shirt I'm wearing now? I'm not breaking any rules.
And kò síbi tó ti lè rojọ́ yẹn ní agbára Ọlọ́run, a máa máa jàre ni. So if you want to sponsor T-shirt for people in rural area, because nothing goes for nothing in ilẹ̀ Nigeria until we get there and we start calibrating people's head and people's mind. Ẹ jẹ́ ká gbé ìpè bàbá wa láti Amẹ́ríkà bí màmá wa. Ẹgbọ́n sókè ti wà lórí kan náà. Orúkọ yín àti bí tẹ́ ti ń pè.
Hello sir, Abigail ni orúkọ mi.
Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ bá yí sílẹ̀ lẹ́yìn, ẹ bá yí sílẹ̀ díẹ̀ lẹ́yìn.
Ok sir. Abigail ni orúkọ mi. Ẹ jẹ́ sir, ẹ yes sir, mo ti yí sílẹ̀.
Ẹ má gbọ́ system yẹn, ẹ má gbọ́ system yẹn, ẹ má gbọ́ látòrí fóònù bíbá yìí mà.
Ok sir, mo ẹ promise mi ní T-shirt, ẹ lẹ máa send ẹ sí mi, mi ò tí ì rí gbà.
Ṣe ti send address yín sí mi mà?
Immediately níjọ́ yẹn ni mo ti send the address nígbà tí mo send the owó kan tán ní ẹ fẹ́ ra.
Ẹ dẹ̀ sure.
Bẹ́ẹ̀ ni, mo send ẹ̀, mo send address yẹn ni. Ẹ dẹ̀ ẹ notify mi pé ẹ ti rí address yẹn.
Ẹ hold on one second ma. Ṣé nọ́mbà tẹ fi ń pè ilẹ̀ fi ṣe mà?
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni, nọ́mbà yẹn ni mo fi ṣe, mo dẹ̀ send address, business address mi.
Ẹ hold on ma.
No, address ilé mi.
Ẹ hold on o, mo fẹ́ type ẹ̀ sí orí system kí n lè wò ní o.
Yes sir. Ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀ lórí nǹkan tẹ́ ń sọ?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ma.
Ok sir, orúkọ Ṣé rí awareness yẹn, ó dàbẹ̀ ní pé kò tí ì kárí tó.
Ah, ọ̀ kì í pa ohun agogo lẹ́nu.
Nítorí pé
Kò tí ì sí awareness ńbẹ̀ mà.
Bẹ́ẹ̀ ni sà. Ó dàbẹ̀ ní pé kò kárí tó, torí ó yà mí lẹ́nu pé wọ́n tún lè dìbò ní Èkìtì tán tún fi ń para wọn. Bí ìlú ṣe rí tó rí bí tí etí tẹ́ ń pa wá lẹ́kún níbi tá a wà yìí, táwọn tó wà Nàìjíríà tán jókòó sínú ìdààmú yẹn, tó sì jẹ́ pé ìbò yìí náà ló tún wà lọ́pọlọ wọn tán lọ ń dìbò tán tó fi ń para wọn. Ẹ rí i pé Ọlọ́run má jẹ́ ká ṣe kẹ́ ẹ ṣe wàhálà yìí lásán ní ọ̀rọ̀ Nàìjíríà. Bí ìgbà tá à ń fi téèyàn fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀ ní ọ̀rọ̀ ìlú yẹn jẹ́. Uncared attitude ó ti di general behaviour. Àwọn kẹ́nikẹ́ni ìkànjú àwa táwa wà ń bí lọ, àwa ló ká lára, kó dàbẹ́ nípa àwọn gan nonchalant attitude ni wọ́n ń ṣe. Ọ̀rọ̀ náà máa jọ, Ọlọ́run á dì yín mú o, ẹ̀ ṣe lásán lágbára Ọlọ́run.
Ọlọ́run á fún wa ṣe mà. Ẹ jọ̀ọ́ mà, mo ti rí kinní yẹn, so I'm going to work on it and then we take it from there.
Yes, sir. sir.
Ẹ má bínú sí mi, ó escape mind mi.
Àná tàtọ̀, mo mọ̀ pé busy, mo mọ̀ pé busy, mi ò lè bínú sí yẹn, mo kàn ní kí n remind yín ni.
Okay, no problem at all. Yeah, nǹkan tí mo dẹ̀ ṣe miss ẹ̀ ni pé torí pé mo ṣe "thank you ma" sí nǹkan tí mo ṣe miss ẹ̀ nìyẹn.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ni.
So mo máa kàn send the T-shirt sí yín nísìnyí nítorí pé ó máa easy fún mi láti rí. Mo ti ṣe "hello ma" sí yín tẹ́tẹ́lẹ̀, but mo tún ti type T-shirt sí yín. So yẹn so máa easy fún mi láti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ń type T-shirt yẹn, ẹ má kọ story sí ẹjọ́ torí Ọlọ́run. The guy that said count me in for T-shirt in Nigeria, that's good because I can see it easily that way. Tá bá ti kọ story upon story sí, mi ò ní rí. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Thank you very much, ma. Thank you. Bye bye.
God bless you.
Bye bye.
Bye bye.
Okay, I'm going to be running it down. I think I've done a lot tonight. We've done a lot together. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ọlọ́run á dì wá mú. Mo really appreciate everybody who has been part of this program tonight. This T-shirt is a new design. If you want it, just type "new design T-shirt." It's Oriolokun on the shoulder or on the chest. Let's speak to this. My hello, ọmọ Yorùbá tàtà, orúkọ yín àti bí tẹ́ ti ń pè.
Hello.
Hello.
Yeah, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà, bàbá wa.
Yeah, ẹ kú iṣẹ́ náà, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Àjọṣe náà ni o, because sẹ́yìn náà bá sí ń bẹ̀, kò ní ṣeé ṣe fún wa.
Yeah.
Ẹ ṣe sà.
Ẹ ṣe rí ohun tèmi fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo àgbáyé mọ̀ sí o. Gbogbo àgbáyé mọ̀ sí pátá. Wọ́n fẹ́ gbé àwọn kan, Buratai, wọ́n fi wọ́n ṣe ambassador, wọ́n máa gbé wọn lọ síbì kan, wọ́n máa gbogbo àgbáyé mọ̀ sí pátá. Àwọn àgbáyé gan mọ̀ ju àwọn ará Nàìjíríà lọ, let me just tell you that. Ṣùgbọ́n ohun tèmi fẹ́ ni wípé ẹ jẹ́ ká wọ́n ní ta bá pa ìtọ̀ pọ̀ sójú kan, kò ní pẹ́ hó.
Ó máa hó. Ẹ hold on.
Ó máa hó ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ká fi ìmọ̀ wa àti fi mọ̀, mo believe pé Yorùbá ti fi mọ̀ ṣọ̀kan o.
Kò tọrọ.
Ṣe rí gbogbo èmi ni àwọn ọba, èmi làwọn òjòyè, èmi làwọn governor, wọ́n ní pàjẹ́ balẹ̀rù, kò sí kú tó ń pàgbà tá à ní bá pe lórí ẹ̀ ń bẹ̀.
Báwa.
So ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó kúrò nílẹ̀ Egypt kọ́ ló dé ilẹ̀ ìlérí náà?
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ọkọ ló dé ilẹ̀ ìlérí náà. Ah. So ẹ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká pawọ́ wa pọ̀ pé yẹ ibi tá à ń lọ rèé. Èmi náà kí ìgbà kan mo fẹ́ sọ lóye fún yẹn, má bínú pé mo take time. Ọmọ Ìlaró lèmi.
Kò sí problem, sir. Bẹ́ẹ̀ ni sà.
Military barrack wà ní Ìlaró. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody tó bá jẹ́ ọmọ Ìlaró pé ọmọ Ìlaró kan parọ́ fún yín. Military barrack wà ní Ìlaró nígbà kan rí, nígbà tí àwọn gòdògòdò bẹ̀rẹ̀ sí ní lọ sóko olóko, tó ń jẹ olóko, wá lu ìyàwó olóko, wá lu ọmọ olóko. Ọba tó wà ń bẹ ńgbà yẹn, ó pe ọ̀gá wọn pé ẹ wá, ohun tí à ń ṣe yà á lẹ́yìn o, ẹ stop ẹ o. Wọ́n pe meeting wọn, àdán wọn ẹ ẹ̀kejì, wọ́n pe meeting ẹ̀kẹta, wọn ò bá wọn ṣe meeting mọ́. Nígbà tí gbogbo wọn padà dé báràkì, tó yẹ pé tó bá ti dé, wọ́n fẹ́ bẹ́wù tí àwọ̀ ara wọn ya mọ́ ẹ̀wù, awọ ara wọn bẹ̀ sí ya mọ́ ẹ̀wù, wọn ò lè bọ́ ẹ̀wù. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n kó military barrack kúrò ńlá rẹ̀ nígbà yẹn.
Bó ṣe rí lẹ́pẹ́ náà nìyẹn sà.
Wọ́n wá fi ṣe Federal Government Guys College.
Bẹ́ẹ̀ ni sà.
As of then. So àwọn bàbá wa ti kú, ẹ wọ́n ti gbé nǹkan lọ, wọ́n ò gbé nǹkan lọ, ẹni tó bá wá nǹkan ló ń rí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, ẹni tó bá wá nǹkan ló ń rí sà.
Ẹni tó bá wá nǹkan ló ń rí, ẹni tó bá wá nǹkan ló ń rí. Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ṣí wa lójú.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Lẹ́yìn gbogbo àwọn ọ̀bàyéjẹ́, kò lè síbi tí ọmọ àlè ò sí.
Bẹ́ẹ̀ ni o.
Kò síbi tí ò sí.
Bẹ́ẹ̀ ni o.
Kò síbi tí ò sí. Nígbà tó bá tó àsìkò la máa mojú ọkọ, ọmọ ọkọ la máa mojú ọmọ àlè.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dàbí mo listen sí program tí record tí bàbá Alhaji Muideen Bello ṣẹ̀ṣẹ̀ ṣe, mo listen sí láàárọ̀, mo gbọ́ débi iṣẹ́ ni. Ẹni tó bá lọ gbọ́ record yẹn á mọ̀ pé nǹkan ń bẹ. Gbogbo irọ́ tí wọ́n ń pọ́n léwé, àṣírí máa tó tú. Ó tiẹ̀ ti ń tú fẹ́ni tó bá lóye, tó mọ, tó lójú, tó fi mọ̀ràn wò. Gbogbo irọ́ tó ń pọ́n léwé, àṣírí máa tó tú. Bàbá yẹn béèrè question, oníhùn fẹ́ ẹ tó máa dáhùn lóhùn pé ṣé Buhari ló wà nípò ṣáá? Tí bàbá Muyideen ṣe béèrè lórí record yẹn pé ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn ní ká fi wò. Àwa ọmọ Yorùbá ní ká mọ ibi tá à ń lọ. Ọkọ̀ tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kóìkì sọ ní Kóìkì, bí àbùdá tiẹ̀ ṣe dá nìyẹn, kó máa sọ̀rọ̀ líle líle. Ó ní moving train ni, nígbà tó bá yá, àwọn kan máa àfi wọ́n lẹ̀. So ẹ máa bẹ́tò lọ, bàbá mi, Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan ni bàbá wa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe bá a dá sí. Ọlọ́run á bá mi dúró tì yín, ojú òní tì yín. Alàgbà mi tó wà lórí ìkànnà láti ìlú +47, ẹgbọ́n sókè, ti wà lórí ìkànnà.
Yeah, hello.
Ẹ kálẹ́ sà.
Yeah, mo ti pè, mo ti bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni sà, mo rí fọ́tò yẹn náà sà.
Ṣùgbọ́n mo kàn tó ní, yeah, mo kàn tó ní kí n bá, I mean, àwọn bàbá wa kan tó sọ̀rọ̀ tán láìpẹ́ yìí nípa ti pé kí a má máa jẹ màálùú àwọn Fúlàní wọ̀nyí mọ́. Òdodo ọ̀rọ̀ ni tó yẹn ni mo kàn tún fẹ́ kí n tún kí wọn lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Torí tẹ́ ṣe tí ẹ bá rí itú táwọn Fúlàní wọ̀nyí tí wọ́n ń ṣe fún àwọn màálùú tí wọ́n ń tà fún wa yìí, wọ́n máa ń hàǹtú, wọ́n á ṣe hàǹtú sínú omi, wọ́n á wá fọ hàǹtú yẹn, wọ́n á fọ sínú abọ́, wọ́n á wá gbé fún àwọn màálùú, wọ́n á gbé fún wọn mu.
Bẹ́ẹ̀ ni sà.
Dẹ́ẹ̀ yẹn kọ́kọ́ wọ́n ń bá àwọn màálùú wọ̀nyí sùn. Dẹ́ẹ̀ wá ní àwọn èèyàn tó bá tún pa, wọ́n á da iyọ̀ sí ara òkú yìí, wọ́n á tún gbé fún kí kó lè ba lè jẹrà. Ó tó wọ́n á wá gbé fún màálùú wọn jẹ, wọ́n á dẹ̀ tún wá tà fún àwa. Èyí tá a mọ̀ nìyẹn o, lóríṣiríṣi àwọn àṣírí mi tá a mọ̀ wà. Tó nípa bẹ́ẹ̀ nǹkan, èmi gan náà mò ń sọ pépépé fún àwọn ènìyàn wa nílé, ṣùgbọ́n àwọn míì ń sọ pé òkè àwọn ti gbọ́, àwọn míì ní à báwo ni kí ni káwọn máa wá máa jẹ ẹran wo ni káwọn máa jẹ à.
Ṣé àlẹ́ ẹran mọ́ ní orílẹ̀-èdè tiwa ní Yorùbá ni? Alẹ́ja, alóríṣiríṣi ẹran, aléwúrẹ́, aní àgùntàn. Ẹ́ kí wọ́n yẹ ò tó jẹ.
Tí a mọ̀ pé àwọn èèyàn wa burú díẹ̀ sà, àwọn èèyàn wa burú díẹ̀ gan.
Bẹ́ẹ̀ni, tó bóyá tí ẹ bá tún lè bá wa ṣe ìrànlọ́wọ́ tí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa kọ́ lè máa tẹ̀ pépépépé máwọn èèyàn wa létí nílé pé kí wọ́n put a stop to jíjẹ màálùú àwọn Fúlàní wọ̀nyí, because kò kì í ṣe ohun tó dáa rárá. Ìdí àwọn bàbá wa tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn, bó ṣe rí gan nìyẹn.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, ẹ ṣé gan ni. Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣé sà, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín. Thank you, bàbá. Àǹtí mi láti 3960, ẹ̀gbọ́n sókè ti wà lórí kan náà.
Ẹ káalẹ́ sà o, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ẹ kú àkókò yìí o, ẹ kú ìyànjú o.
Yes ma.
Làálàá yín, làálàá gbogbo wa ò ní já sásán o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣe rí, mi ò rí púpọ̀ gbọ́ torí ojú ọ̀nà ni mo wà tí mò ń bọ̀ níbi iṣẹ́, so waves ò jẹ́ kí n ráyè gbọ́ gbogbo ẹ̀ dáadáa, but ohun kan tó kàn yé mi lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn alátẹnujẹ ni wọ́n nílé. Wọ́n prefer kán máa fi pe ajá lọ́bọ̀ fún wọn, kán máa fún wọn ní 1,000, káwọn náà máa ṣe ọ̀rá ìsà. Mentality àwọn alágbe ní north tó ń pera wọn ní Fúlàní láwùsá wọ̀nyí, ó dàbí pé ó ti ń wọnú ẹ̀jẹ̀ àwọn èèyàn wa, torí kò yẹ kí a máa rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ bí àwọn senator, àwọn House of Reps, àwọn chairman local government, gbogbo ìsọ̀rí ìsọ̀rí ìjọba tí wọ́n yàn, torí àwọn fúnra wọn náà fọwọ́ ara wọn yan àwọn ìka ènìyàn wọ̀nyí síbẹ̀ o. Wọ́n dẹ̀ mọ̀ wípé wọn ò ní ohun rere kan tó fẹ́ ṣe fún wọn, ṣùgbọ́n tó bí mi inú, tó bà mí inú jẹ́ jù lórí ọ̀rọ̀ wọn ni wípé wọn ò ro ti ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé wọn yìí, àwọn gan ti di ọ̀rá ìsà boys and women àtàwọn ìyá lọ́jà wọ̀nyí. Mo rò pé ẹ̀mí burúkú kan tó ń gbé inú wọn, ẹ̀mí òkùnkùn tó ń gbé inú wọn, wọ́n ti fi ra gbogbo wọn níyè láti wà lábẹ́ ẹrú. Torí tí kò bá rí bẹ́ẹ̀ ni, látijọ́ tí wọ́n ti ń ṣe ìjọba yìí, ẹ rí wípé irọ́ máa ń pa fún yín every time. Kọ́pọlọ wọn má dẹ̀ jí wípé lágbájá tó purọ́ ní ọdún 4 sẹ́yìn, tó purọ́ lọ́dún 2 sẹ́yìn, tó purọ́ lọ́dún 1 sẹ́yìn, irọ́ náà la ṣe ń bá lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ̀ sì tún padà lọ yàn wọ́n. Kí náà bá gbé fún yín tẹ̀rọ ọjọ́ iwájú àwọn èèyàn wa, àwọn ọmọ wa, orílẹ̀-èdè yẹn? Bí orílẹ̀-èdè Nàìjíríà bá pé wọn ni, ṣé ó yẹ kó má níná? Ṣé ó yẹ kó má sí títì? Ṣé ó yẹ kó má sí ilé ìwòsàn? Ṣé ó yẹ kó má sí ohun amúnúdùn kankan tí wọ́n lè fọwọ́ sọ̀yà ẹ̀ wípé nǹkan báyìí láàárí tíjọba lágbájá ṣe nígbà tó wà ń bẹ̀? Àánú ṣe mí o. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ó ní kò kúkú sí nǹkan tó kàn wọ́n, àwọn ti wà ní diaspora, àwọn ti wà lókè ń bí. Mi ò bá wí irú àwọn ìwà kò kàn mí, kí n ṣáà ti rí tèmi náà jẹ́ ń bẹ̀. Kéèkì Nàìjíríà ní kájọ máa bú wọ́n dẹ̀ ń bẹ nínú òṣì àti ìyà. Wọ́n pa wọ́n ti kájẹ ní ká mú gbà táwọn kìíní yìí ò tí ì sí ń bẹ, àwọn olórí burúkú Fúlàní tó ń pa wọ́n, tó ń rape wọn yìí tí wọn ò tí ì sí ń bẹ, ká mú ìgbà yẹn kúrò, wọ́n á ṣàìsàn, wọn ò ní rọ́sípítù lọ. Ṣé yẹn ò yẹ kó tó kọ́mọlúàbí kó ronú? Ah, èmi ò kó ọ̀rọ̀ àwọn èèyàn wo ò yé mi o. Wọ́n tún ń dìbò lẹ́kìtì. Ah.
And àwọn tó dẹ̀ dìbò létí Àwọn tó dìbò lẹ́kìtì is over 8 million.
Àwọn awareness ò tó. Ah, ṣe awareness a ní kò tí ì sí awareness. Gbogbo ètò ti fi rìn lọ síbẹ̀, àwọn táwọn Sunday Igboho àti gbogbo wọn ti lọ bẹ̀, tó ti lọ báwọn ìyá ọlọ́jà tó ti pọ̀.
Mummy wa, awareness is only 1.3% ma, 1.3%.
Ah,
The awareness is there, but it's only 1.3. Some of them doesn't even have not even heard about Yoruba Nation.
A lot of people have been brainwashed. I thank you very much for your contribution, ma. Mommy, we're raising money for people to buy 10 t-shirts or 50 t-shirt or 100 t-shirt. 10 t-shirt is 30,000 naira. So if you want to join, please send me 10 t-shirt or 100 t-shirts to me by WhatsApp, and I will send you the bill, and then we take it from there.
Okay, ẹ jẹ́ kí n mọ iye tí iye máa tí prices wọn máa jẹ́.
I will let you know, ma.
Dollar or pounds.
I will let you know in the next few days, ma.
All right.
Thank you very much.
Yes, All right.
God bless you. Thank you.
Bye.
Bàbá wa tó wà lórí line tí mo gbé tí wọ́n ń gbóhùn mi dáadáa yìí, +181, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí kan náà.
Bàbá wa tó wà lórí line tí mo gbé tí wọ́n ń gbóhùn mi dáadáa yìí.
Bàbá ẹ, màmá wa àbí bàbá wa tó wà lórí 7739, ẹ gbóhùn sókè o. Ok, màmá, ẹ hold on, ó dà nǹkan ti dá mi lóhùn. Bàbá wa, ẹ gbóhùn sókè. Bàbá wa, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá sì ń gbọ́ lọ́hùn yẹn, ẹ ní gbọ́ mi dáadáa o.
Bàbá wa, ẹ gbóhùn sókè.
Hello ma, ó yá, ìyẹn gbóhùn sókè, mọ́mí wa. 9073, ẹ gbóhùn sókè ma. Hello, ẹni tó wá láti +1, ẹ̀yin bẹ́ẹ̀ ni mà, ẹ̀yin mà, ó yẹ gbóhùn sókè mà, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí kan náà mà.
Ẹ̀hẹ́n. Ẹ kú iṣẹ́ mi.
Yes ma.
Ṣe rí èmi, ọmọ Yewa lèmi.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín kékeré mà.
Ẹni tó sọ pé wá láti Ìlàró yẹn, wọn parọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ rí ní Ogun State, nígbà tí wọ́n gbé military wá bẹ̀, ìgbà tí wọ́n di pé wọ́n ń ṣe yánmayànma, òun ni tí àwọn ọmọ Ogun State ṣó wọn, òun náà fi gbé barrack lọ sí Alámàlà. Ẹ rí i pé inú igbó pátápátá ni Alámàlà wà ńgbà yẹn, barrack Alámàlà, because àwọn Yorùbá wa, wọn ò ní bá wọn jà o, wọn ò ní bá wọn pò pé ẹ a fẹ́ fìbọn jà, a fẹ́ kékeré jà. Èkó náà fi ń ṣe gbogbo yánmayànma tó ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ contribute ni pé, ṣé ẹ rí àwọn èèyàn wa náà, kọ́ máa relax tí wọn bá ti torí ìbẹ̀rù, intimidation náà fi sínú àwọn èèyàn. Another thing tẹ́mi dẹ̀ tún fẹ́ sọ ni pé, ṣé ẹ rí, mi ìmọ̀ bóyá mo lè sọ nǹkan tí mo fẹ́ sọ yìí lórí afẹ́fẹ́.
Tí ó bá yẹ pé nǹkan tó máa jẹ́ personal.
Ọ̀rọ̀ nípa Tinubu ni.
Ẹ náà, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ Tinubu nítorí pé ìjọkànjọkàn ó sì máa change ọ̀hún.
Area yẹn, mo fẹ́ kẹ́ look into it.
Ṣé yẹn mà, ìjọkànjọkàn ó sì máa pààrọ̀ ohun fún wa, ó sì máa tẹ̀lé wa, ó sì máa ṣe Yorùbá Nation. Wọ́n kàn ṣe ń tanra wọn jẹ, bàbá sì ń tanra wọn jẹ ni. So because wọn ò ní gbéjọba fún bàbá, wọ́n kàn tanra wọn jẹ ni.
Èmi fẹ́ sọ̀rọ̀ nípa port àti border because wọ́n ra gbogbo nǹkan. Tó bá di pé ó dójú ẹ̀, báwo náà ṣe fẹ́ gba àwọn nǹkan táwọn èèyàn yẹn ti kó fúnra wọn padà, tó ti sọ pé personally o, àwọn làwọn rà, àwọn làwọn ní?
Ẹ má worry nípa yẹn, ẹ fi yẹn lẹ̀ fọlọ́run. Ọlọ́run á gbàkóso yẹn, mọ́ mi wá. Ẹ fi yẹn lẹ̀ fọlọ́run.
Ìyẹn ni mo ṣe ní mi fẹ́ sọ
Ẹ lè pè mí later. Ẹ lè pè mí tó bá máa tó kọ bíi one hours time. Ẹ pè mí bíi one hours time mà. Ṣe gbọ́ mà? Ẹ ṣe mà. Ah, alàgbà tó wà lórí ìkànnà, ẹ bá mi gbóhùn sókè. Ah, báwo mo ṣe fẹ́ ṣe léyìí ná? Ah, accept answer and end. Ok, màmá wa tó ẹ, hello, ẹni tó wà lórí ìkànnà yìí, ṣé ẹ ń gbọ́ mi? Ah, ó yẹ gbóhùn sókè sà.
Yà, mo gbọ́. Ok, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà. Yes, sir.
Olúwa fi ṣẹ́ yìí o.
Àmín.
This is my first time tí mo máa get involved nínú program yìí.
Yes, sir.
I always watch you on the YouTube and all that.
Ẹ ṣé sà.
But I have the time today to contribute to what is going on.
Thank you very much.
So, Sherry, the destiny of any nation is in the hand of its leaders.
Bẹ́ẹ̀ni sà.
Kò sí lọ́wọ́ Ọlọ́run rárá. Wàhálà tí Nàìjíríà tó ń dojúkọ báyìí, tó ń dojúkọ Nàìjíríà yìí, ò sí lọ́wọ́ Ọlọ́run rárá.
Yes sir. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà wa ẹ̀ṣẹ̀ gbogbo àdúrà tá a ti ń gbà látijọ́ yìí, tó wá pé àdúrà ní problem wa.
Ó yẹ kó ti gbà.
Nàìjíríà ní churches more than factory.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé sí tí Ọlọ́run di ni?
Ètò Ọlọ́run ò dẹ̀ di.
Sọ́wọ́ Ọlọ́run ṣọ́ọ̀tì tọ́lọ́run gbà wá
Ọwọ́ rẹ̀ ò sì kúrú.
Kò ń ṣe bẹ́ẹ̀.
Leader ta ní nígbà tí èèyàn bá, tí ìlú bá wà, tí ìlú ò ní visionary leaders. So our problem is leadership problem. Nígbà tí àwọn ọmọ Israel tí wọ́n sọ pé àwọn nídìí ọba, Ọlọ́run ló ń rule wọn, ló ń ṣọba lórí wọn years after years. Ó dijọ́ kan lọ́kàn kóra jọ pé àwọn fi ọba, àwọn fẹ́ kọ́ba ayé rule àwọn ṣàfọ̀bọ́. Ọlọ́run òun ti tó fún yín, ẹ nídìí ẹni ọba. Wọ́n ṣá làwọn ṣáà fi ọba, àwọn ṣáà fi ọba ṣá. Ọlọ́run, okay, Saul was the first king on the earth tó kọ́kọ́ máa rule, pé ìgbà tí ibi tí ọba ti bẹ̀rẹ̀, tí rulership ti bẹ̀rẹ̀ nìyẹn. Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ di òní, vision Ọlọ́run fún ayé kò tí ì change láti first day. The first day ni pé ńgbà tí Ọlọ́run dá ayé, tó dá ọmọ ènìyàn, ó ní ẹ máa bí sí, kẹ́ ẹ máa rẹ̀ sí. Ó ní have dominion over the fishes, over the birds in the air. Ọlọ́run pa àṣẹ yẹn fún wa. Àṣẹ yẹn sì wà dòní olónìí. Òun lẹ́yìn pé gbogbo ẹ̀dá tọ́lọ́run dá pátá, ọba ni gbogbo wa, king ni gbogbo wa. But ibi tí rulership ti bẹ̀rẹ̀, tó di pé tó di tí oppression ti bẹ̀rẹ̀, níbi tí ọmọ ènìyàn ti béèrè fún ọba, látìgbà náà ni orílẹ̀-èdè ayé ti bẹ̀rẹ̀ sí ní problem.
Bẹ́ẹ̀ni sà.
So ìgbà tí a rí bẹ́ẹ̀ yẹn, vision Ọlọ́run fún ayé ni pé Olúwa ti gbé ayé lé wa lọ́wọ́, ó ti dá ayé, ó dẹ̀ ti fi lé àwọn ọmọ èèyàn lọ́wọ́. A wà ní in charge ẹ̀, oníkálukú wa ló fún ní territory according to the level. So tẹ́ bá dẹ̀ ti wá sọ pé ẹ fi agbára fún olórí kan kó lead yín, tó lórí yẹn ò dẹ̀ ní vision, òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ní problem wa tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo develop world tá wà yìí, US lèmi ti ń pè ní Houston, Texas lèmi ti ń pè. Gbogbo develop world tá wà lónìí, torí pé wọ́n ní good leadership ní now.
Bẹ́ẹ̀ni sà.
Tẹ́ bá ní good leadership, tẹ́ bá visionary, ẹ máa ní structure. Yorùbá àti agitation tá à ń jà fún yìí náà, gbogbo ẹ dá lórí leadership o. Tá a bá ní good leadership, tá a bá gba Yorùbá Nation tán, tí ò bá sí good leadership, àwọn ọmọ àlè tó wà láàárín wa, tá a bá dí pẹ̀lú wọn, kò sí bá a ṣe fẹ́ lọ síwájú o. Kẹ́ ká rò dára, kẹ́ ẹ jẹ́ ká plan yẹn o. If the foundation is destroyed, kò sí nǹkan tó lòdòdó fẹ́ ṣe o.
Yes, that is why lẹ́ni sir, bàbá wa, that is why lẹ́ni tó yẹ pé mo ní education, education, education ni mo fẹ́ ṣe, ká sọ tòótọ́ fúnra wa, ká má kàn máa gbọ́ àhesọ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sá o. Àwọn tó jẹ́ leaders among us tàbí àwọn tó fẹ́ aspire to be a leader, a gbọ́dọ̀ educate wọn, a gbọ́dọ̀ educate wọn, because tí àwọn èèyàn bá ní carry over from Nigeria, tí wọ́n bá ní carry over yẹn into Yorùbá Nation, the same result náà la máa máa rí o.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
The same result náà la máa máa rí o. So that is my contribution, sir.
Ẹ ṣé sà, mo dúpẹ́ Mo dúpẹ́ o.
Olúwa ràn wá lọ́wọ́.
Ah, alàgbà mi tó wà lórí ìkànnà pẹ̀lú mi, +1 786 tí 4981 gbẹ̀yìn nọ́mbà àwọn ẹgbọ́n sókè tí wà lórí ìkànnà.
Yeah, hello, sir.
Ẹ kálẹ́ sà.
Yeah, àti mo ti sọ̀rọ̀, nǹkan kan tèmi kàn rí láti sọ sí ọ̀rọ̀ Yorùbá Nation òun ni wípé ìṣọ̀kan ọmọ Yorùbá tí wọ́n pè wá yẹn gangan, òun gangan ló yẹ kí, ṣùgbọ́n ìgbà tí àti ìgbà gan tó jẹ́ pé àríyànjiyàn ti ń ṣẹlẹ̀ gan láàárín àwa ara wa gan láì tí àti nǹkan tá a fẹ́ àti gangan tó bí gbogbo ìyẹn máa ti kọ́kọ́ settle gangan.
Ok, ẹ jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ yẹn fún yín sà. Number one, we cannot find we there is no situation that will not involve this. Number one, it will involve this and will involve it a lot. Hold on, it will involve it a lot, and no matter what happen, educating ourselves, and when the real stakeholders take charge, because the time is coming that we will have more pleasant people into the agitation. It doesn't matter when you join, it is what you can offer that matters. You understand? And between me and you and God, there are so many people now saying they're doing agitation, but they're doing agitation because of themselves, not because of Yoruba Nation.
Okay, sir.
And I will tell you categorically, okay, awareness, awareness, awareness. There are some people now on the ground doing awareness. Those are the people that know are working hard. Anybody to buy influence another person to come into the agitation. Anybody that can either influence someone publicly or privately to come into the agitation. Those are the people working hard. You understand? Anybody that's just want to make noise for crowd to come onto their platform, I don't think they're doing agitation. Some people are doing this agitation for selfish reason. They want people to know them. Some people are doing it because they want the sufferness of their people to finish. Yes, those are the people who are doing the agitation. Anybody tó bá lòun ṣe agitation, tó bá yẹ pé kì í ṣe for people who are living in Nigeria ló ṣe ń ṣe, tó bá yẹ pé àwọn tá a wà ní abroad ni, that person is not doing agitation. Somebody that wants something out of it when he finally arrived, that person is not doing agitation. Because so many of us are doing agitation now. When the agitation finish, what did they fall back to? You understand? Those are the people that want to start fighting for post and position. And we need to believe in us, not in me. Believe us. It's about us. This agitation is about us, not about me, not about you, but about us. I thank you. You can call me later on. I can brief you more on what is going on, sir. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay.
Thank you very much.
Yeah.
Thank you.
Yeah. Ẹ gbọ́dọ̀ ẹ gbọ́dọ̀.
Ẹn tó wà láti England, tó pè láti England, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí kan náà.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́, ìyá wa.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe sà.
Ọlọ́run á fún wa ṣe.
Ọlọ́run ọba túbọ̀ dúró tì yín.
Àmín àṣẹ Èdùmàrè.
Adẹ̀rù yín lágbára.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ hold on, aunty mi. Ẹ hold on, ma. Ẹ hold on, ma. Somebody is asking me what time do I sleep? Tí náà bá ti tán lè kánná, ẹ̀jẹ̀ kì í tán lè, tí náà bá ti tán ní orí, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Gbá gángan lẹ́yìn náà sùn. Ṣùgbọ́n iná wa ń gbà lálẹ́ àná. Àjọṣe ni iná ti jó dórí pópó. Iná wà lórí òrùlé. Ṣé ẹ máa ń fi iná sórí òrùlé sùn ni? I might not want to go and live in Nigeria and enjoy Nigeria. What are my children, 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 children? I don't want them to have to be stateless. That is why I said I'm going to do this. Mummy wa, ẹgbọ́n sókè, ẹ ti padà dé mà.
Yeah, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ nísìnyí, nobody wants to be a foreigner forever, for the rest of their life. We want to be able to go back to Nigeria and live as a proper human being. Okay, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ sà, lákọ̀ọ́kọ́, ṣètìlí gbogbo àwọn tó ń jáde tó ń ṣe Yorùbá Nation, àtẹ̀yìntẹ́jẹ́ jẹ́ ní ọmọ Yorùbá àtàtà.
Àti àwa tá jẹ́jẹ́, àwa tá jẹ́jẹ́ nu, because èmi nìkan kọ́.
Àwa tá jẹ́jẹ́ ní ọmọ Yorùbá àtàtà, àtàwọn tá ròyìn pé wọ́n ṣe láti fi gba ìyà bí láti fi lórúkọ, wọ́n fi ń ràn wá lọ́wọ́ ni.
So many. Bẹ́ẹ̀ni mà.
That is number one. So ẹ má gbìlẹ̀ jẹ́ ẹ má ẹ wò, ẹ má yẹ ká bára wa jà. Gẹ́gẹ́ bí Yèyé Dára ṣe sọ, ẹ jẹ́ ká wọ́n ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà, then kàrìnkà pọ̀ báyìí, yíyẹ ló ń yẹ ni. Ṣẹ̀rí àwọn tó ń ṣe láti to make owó or make whatever ó máa happen, but
We don't even care. Mommy wa, we don't even care who wants to make money out of it, as long as we get there.
Bẹ́ẹ̀ni, exactly. Èyí tó ṣe pàtàkì jù fáwa òun ní kíkà débi tá à ń lọ. And mo tún fẹ́ sọ nǹkan kan fún yín sà, tí mo dẹ̀ fẹ́ káwọn èèyàn wá mọ̀ pé kò ń ṣe nítorí wípé Nàìjíríà ò dáa, nítorí pé àwọn èèyàn wa ò dáa nìkan. Nǹkan tó ń ṣẹlẹ̀ sílùú wa gbọ̀ngàn ni pé àwa gbogbo wa bá ṣe wà tàpé wa Nigerians accept ara wa. There is no acceptance. Hausa ò accept Yorùbá, Yorùbá ò accept Igbo, Igbo ò accept Hausa. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So it doesn't matter who rule that country, they can never make headway. Wọ́n pariwo constitution, constitution, constitution. It has nothing to do with the constitution. If as a people tá bá ríra wa bí ẹyọ kan, ta nífẹ̀ẹ́ ara wa, tó rò ń pé tọmọ mi bá lọ sí school yìí, tọmọ lágbájá náà bá lọ sí school yìí, táwọn méjèèjì bá ṣoríire pọ̀, wọ́n á gbé ìlú wa lárugẹ. But because a nífẹ̀ẹ́ ara wa, táwùsá bá bọ́ síbẹ̀, ó máa face àwọn èèyàn títí, ó ti máa rò pé yóò gbé ta ni àwọn eléyìí.
Tí Igbo bá bọ́ síbẹ̀, and that is what is going to be happening forever if we don't go our separate ways. So we need to clarify this for people. It's not because our people are bad. Yorùbá, èèyàn dáradára ni ọmọ Yorùbá. We are, àwa la wà educated jù, àwa la mọ̀fin jù, àwa là ń pa òfin mọ́ jù. Nǹkan tí a ṣe ní problem yẹn, gbogbo àwọn bàbá tí wọ́n dá sí yẹn, gbogbo wọn ni wọ́n mọ̀ bó ń torí pé ṣe tí àwa a mọ̀ nǹkan tó jẹ́ rule of law, a mọ̀ nǹkan tó jẹ́ human rights. Àwa máa tún pa òfin mọ́ jù. Ṣebí nínú Nàìjíríà yẹn náà ni Haúsá ti ń ṣe Sharia law. Constitution wo ló allow Haúsá kó máa ṣe Sharia law? Who is questioning that? Nobody. So I ní every right láti agitate fún nǹkan tá a fẹ́, but at the same time, ká ṣe pẹ̀lú ọgbọ́n àti òye. Ọgbọ́n àti òye tá a dẹ̀ ní ìdòkúdú pé ká ṣúra wa pọ̀. Ẹ má wọ nípa àwọn politician ò lè bá wa dá sí láéláé. Ẹ má yẹ kí n tàn yín.
Definitely.
Wọn lè dá sí for now because wọ́n ṣe mọ̀, wọ́n máa wọ́n ṣọ́ wọ́n ní ajá òkè rorò kó ṣọ́ ojúlé méjì. Wọ́n máa ṣọ́ ibi tí wọ́n ṣì wà lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n believe pé àwọn take hold of office and they have to deliver in that manner.
Defend it. That's
So àwa ní kẹjẹ ká ṣíra wa ní ọ̀kan, ká má ṣe jàgídíjàgan. Ká bá ṣe jàgídíjàgan yẹn náà fi máa rí wa mú mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ká má ṣe jàgídíjàgan. Tó bá ṣe é ṣe, ká pe bàbá olóyè Sunday Igboho pé kó calm down, ká kọ́kọ́ ṣe awareness yẹn náà, kó calm down for now, káwọn gan go on the ground, ẹ ti understand, ká wá bẹ̀rẹ̀ awareness.
Tí ó bá sí nǹkan tí bàbá wa, mummy wa, tí ó bá sí nǹkan tí bàbá wa Sunday Igboho ṣe ni, wọ́n á ti dà wá láàmú, wọn ní jẹ́ ká rí awareness yẹn ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí n invite ẹlòmíì in because I think the line is getting congested.
Ó dáa, sir.
I really love your contribution.
Ó dáa, sir. Ó dáa, sir.
Ẹ má jìnnà sí mi mà. God bless you, ma. Thank you very much.
Rárá sir.
Yes, Ẹn tó wà ní Amẹ́ríkà, 4529, ẹgbọ́n sókè, ẹ ti wà lórí kan náà.
Yes, bye, sir.
Hello.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o, ẹ kú ètò o.
Ẹ kalẹ́ sà, ẹ kú ètò sà.
Nǹkan tí mo fẹ́ sọ o, ó dà pé ó kéré díẹ̀, and gbogbo wa ni mo fẹ́ bá sọ̀rọ̀, everybody, àtẹ̀yìn atọ́kùn àtàwọn tá à ń gbọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ó dà pé ó tó táàbí tó yẹ ká sọ tọ̀rọ̀ fúnra wa.
Bẹ́ẹ̀ni sà.
Bí a ta bá gbọ́, ta bá mọ ẹni tá a jẹ́, ẹgbà yẹn á yí orí wa ṣe bẹ́ẹ̀ ní pé díẹ̀. Kí ni wá?
Hello, sir. Uncle me, Hold on for one second.
Kí ló gbé wa débi tá a wà yìí?
You're gonna do me. I'm going to give this person calling directly from Nigeria a privilege over you, sir. I'm sorry, yeah, but just stay there for me, please, for a second.
No problem.
I'm gonna give them private privilege. Nigerian caller, Ẹ̀gbọ́n sókè, sir.
Okay, all right.
Ẹ̀gbọ́n sókè.
Hello.
Ẹ kálẹ́ sir, ẹ ti wà pẹ̀lú mi sir, torí pé ẹ pè direct láti Nigeria, mo ṣe privilege, sir.
Okay. Ẹ jẹ́ Heritage ló ń pè sí.
Heritage lẹ pè sí, sir.
Okay. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mo kí yín, ẹ kalẹ́, ẹ dẹ̀ kú ọpọlọ tẹ́ ń lò láti fi gbé ògo Yorùbá àti orílẹ̀-èdè Yorùbá. Mo kí yín gidi gan.
Yes, sir.
So nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé nǹkan tí mo kàn tí mi fẹ́ sọ ni pé the way tí àwọn people yìí tí wọ́n mú wa, ó dà pé àwọn èèyàn wa, wọn ò understand wa. Ibi tí mi wà ní Nàìjíríà ní báyìí, àwọn ọmọ Fúlàní gan fúnra ara wọn, wọ́n máa ń jẹ́ kó yé wa yí pé tí a bá mọ bí àwọn ti mú wa, in fact, wọ́n fẹ́ ká ti gbára wa tipẹ́. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé ibi tẹ́mi wà kò ń sílẹ̀ Yorùbá nìyẹn wà. So àwọn Fúlàní wọ̀nyẹn tí wọ́n gbé ní ìlú wọn, tó yẹ pé wọ́n mú ìwà àwọn wọn bẹ́ẹ̀, Wọ́n máa ń jẹ́ kó yé wa yí pé ìwé bí wọ́n ṣe mú àwa ní ọ̀dọ̀ wọn, bí ẹni pé ẹrú ni wọ́n, ẹrú ni wá, pé wọ́n dẹ̀ ní àláwa láyéláyé pé ká kúrò lábẹ́ àwọn, ká kàró.
Àwọn burúkú wọn. Láti rule.
Wọn lè gbà láyéláyé pé gbogbo nǹkan tó bá gbà ni wọ́n fẹ́ fi fún un, pé wọn lè gbà ká kúrò. It's like pé ẹni tó ń ṣe ẹrú lábẹ́ èèyàn, ṣe ẹrú yẹn wọn ní àwọn òun fẹ́ kúrò. Ṣe mọ́rún kan yẹn pé ẹrú yẹn fẹ́ kúrò, pé wọn nígbà kó kúrò. Wọ́n máa jẹ́ kó yé wa yí pé hello.
Tọ́lọ̀ bá gbà fún wa ńkọ́? Tọ́lọ̀ bá gbà fún wa ńkọ́?
Ah,
Àwọn Ọlọ́run gbà fún wa, àwọn borí wọn.
Àmín àṣẹ.
But kẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ bá mi sọ ẹ bàbá wa Sunday Igboho, ẹ bá sọ fún wa pé ká má fi ẹlẹ́lẹ́ sí, because ó dà pé bí wọ́n ṣe ń ṣe yẹn, ẹ mọ̀ pé àwọn èèyàn wa burú gan, àwọn èèyàn wa burú gan. So Ọlọ́run ní jẹ́ ká mú wọn.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́run ní jẹ́ ká Ọlọ́run ní jẹ́ ká mú wọn.
Gbogbo wa la ń gbàdúrà. Abiyamọ ayé ń gbàdúrà fún wọn lójoojúmọ́. Lágbára Ọlọ́run Jehovah, ayé ò ní mú wọn, èṣù ò ní mú wọn, ìjọba Nàìjíríà ò ní mú wọn. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín gan ni sà.
Ayé ò ní wọn.
Ẹ ṣé gan ni sà.
Torí wípé àwọn yẹn àṣà àtorí pé àwọn kan wà tó jẹ́ wípé ìlara wọn, ìlara bàbá Sunday Igboho náà ní à ṣe. Wọ́n wòye pé báwo lẹni tí ó kàwé kó wá máa lídìí àwọn.
Ìwé kan náà fi ń lead sà.
Àwọn ẹlòmíì.
Ìwé kan náà fi ń lead. Tó bá ní pé ìwé náà fi ń lead ni, àwọn professor ló yẹ kó máa lead wa. Even Nigeria today, ẹni tí ó kàwé tó assistant professor ní assistant ní vice president. So what are we talking about?
Vice
Ẹ jẹ́ kí n release kẹ́ máa lọ dájú wa. Ẹ jẹ́ kí n release nítorí èrò pọ̀ lójú kan náà. Mo dẹ̀ ó dèèyàn kan fún yín ní sà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ sà. Ẹ ṣé.
Okay, all right.
Bye bye sà.
All right. Yeah.
Bàbá wa, ẹ ṣé gan ni, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún understanding yín, because the gentleman called from Nigeria and is calling directly. Ẹ ṣé sà, ẹgbọ́n sókè máa fún yín as much time as you need, sir.
It costs more for him to call than I do. Right. So ẹ jẹ́ kó tẹ̀ bọ́ sọ̀tún ẹ̀ pọ́ǹdì lọ́rọ̀ kan tó sọ mẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣe rí pé èèyàn kan kàwé ju èèyàn kan lọ yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Èèyàn mọ̀wé àmì nǹkan bẹ́ẹ̀ lọ́kì ṣe leader yẹn, ara rubbish tó yìnbó dálẹ̀ sáàrin wa ni. Àìlè sọ òyìnbó, àìlè tètè understand English ló ń fàfà sẹ́yìn fáwọn tá à ń pè ní carpenter, bricklayer, organizer.
Bẹ́ẹ̀ni sà.
Èèyàn tó bá lè rorí pé báyìí lọ́ ṣe ń ṣe táyà, ẹni tó bá lè ṣe spoke kẹ̀kẹ́ mọ́ra wọn, ṣe tó ń pè èèyàn ò mọ̀wé ni àbí kò lọ́gbọ́n orí ni?
Ó lọ́gbọ́n rẹpẹtẹ.
Ọ̀tọ̀ òyìnbó yẹn, wọn ò lè tètè grasp ẹ̀, òun ni problem. So ẹ wò, ẹ jẹ́ gbé yẹn sí sẹ́gbẹ̀ẹ́ kan.
Yes, sir.
Nǹkan tí mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwa táwa ń diaspora, ó dà pé a ti gbàgbé where who we are. Kíní yìí tó wà nílẹ̀ yìí, àwa ló yẹ ká front ẹ̀ jù báyìí lọ. Àwa ló yẹ ká front ẹ̀ jù báyìí lọ. I go to so many, mo ti wà ní about many many groups. Tẹ bá rí ní ìdá 100, ní 50, àwọn tó wà active participants síbẹ̀, wọ́n lè má ju márùn 10 lọ.
Òtọ̀rọ̀, òtọ̀rọ̀.
Àdẹ̀sọ́ pé a fẹ́ dáwó, a fẹ́ ṣe awareness. Where is the money? Awareness kò bófin fún wa now.
Bẹ́ẹ̀ni sà.
You guys are doing, I don't know how much it costs you, but I'm 100% sure. Looking at everything you have over there, I knew when you started and I know where you are right now. It's beautiful right now, but do you know how much it costs? Who is funding it? Why like you fund it? People are always like, okay, kò sí awareness, kò sí awareness ọmọ. Ẹ ṣáà rí kíní kan construction major tó ń ṣe ń jọ yẹn. Silverbird was there, AIT was there, Radio Nigeria was there, but none of them placed on their publications. Nobody. That tells you that we have more to do. Èyí tí àwọn ọmọọṣẹ́ Sunday Igboho ṣe, tó gbé sẹ́ni, tó gbé speaker àti kíní tó gbé sẹ́gbẹ̀ẹ́ títì. Èèyàn mé ibi náà ló fẹ́ dé. Only one person talking from morning till night. I was watching and gbogbo ẹ̀dẹ̀ ń ṣe mí. Ibi mélòó ló fẹ́ ká? So ọ̀rọ̀ tí mò ń sọ, a ti gbàgbé bí tá a ti wá. That's our problem. We are now living in nice houses, 24 hours power supply, regular water supply and everything. We are forgetting that we are second-hand slaves.
Second hand slaves.
Àwọn first class slave ti wá.
Òótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn first class ti wá, àwọn ẹni akátá tá ń pè lákátá ń bì. Àwa ni second hand slaves. Ìyà táwọn yẹn jẹ, tó bá pa jẹ dájú, àlè jẹ dájú, àwọn tó pé kínní àlè jẹ dájú, a máa sábà lọ sí Nàìjíríà ni. So nísìnyí, our home is being attacked. Ibi tá a ti sá wá, a lè padà lọ síbẹ̀ pẹ̀lú ọkàn balẹ̀. A dẹ̀ ń sọ pé ká come together, ká come together pẹ̀lú àwọn èèyàn tí mo máa oníkàkùn ṣe tiẹ̀ ṣe tiẹ̀, fine. The merrier the better, but we should all speak in unison. Let's put all our voice together. A lè máa pariwo ABC, NBC, MSNBC and everything, but if we are saying the same thing, the whole world will hear us. Àwọn tó wà nílé yẹn gan àti echo dọ́dọ̀ wọn kò ní bẹ̀wọ̀n nígbà tí gbọ́.
Echo ẹ̀ lọ need.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín ká ẹ jẹ́ kí n recap o, bàbá mi, ẹ jẹ́ kí n recap kinní kan fún yín. At the moment, we have 569 people watching this program, but surprisingly, only 202 people like it. How are we gonna get the awareness up? Because the more people that like it, the more people will be YouTube will show it to.
I don't know.
And people are waiting for me to say it every time and every time and every time and every time and every time. And we say we love this program and we're agitating for the same thing. By now, we should have about 1,000 likes because some people have come and gone. So that we can increase the awareness.
Sir, do you know the crazy thing about it?
Yes, sir.
Do you know the crazy thing about it?
Yes, sir.
It only takes a click.
True.
A click.
True.
It is effortless. Okay, you are talking about printing shirts to go to Nigeria. It's just 25,000 naira. It is less than $100. Why can't we do that? Why can't we do that? It's too easy.
And how many people are canvassing for this to say, print T-shirt, send it to Nigeria.
We're not asking you to-
Print T-shirt, send it to Nigeria? It costs us more to print this T-shirt, sir. It costs us more.
To print, I know. But about sọ wípé okay, a fẹ́ ṣe tòkú, a fẹ́ ṣe party, you will see the money flying down there. You will see the money flying. So it's like we Yoruba people, it's like ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹnìkan tó sọ pé àwọn akátá pé wọn ò mọ privilege tó ní, pé they should come to Africa. Okay, ẹ̀yin tẹ̀lé tí mọ privilege tó ní, what are you doing to change Africa? What are you doing to change Africa? But hey, we will do our own part. We will pray and everything. We will never relent. But please, ẹ̀yin gbogbo yẹn tẹ́ ń gbọ́ mi, oh, you guys are hearing this. Kò dẹ́ ṣe ìdílé tí ń gbọ́ kò ń ṣàná. It is not easy. We know. Ẹlòmíì ò tí ní ìwé, but oh, he is involved in this movement. Fine. But tó bá jẹ́ $100 ẹyọ kan yẹn, let's put it there. And imagine we did a sense of this here. They said that in the United States there are about 2,500,000 and something thousand Yorubas of Yoruba descent in the United States. And imagine if each person ọkọ̀ dá $1 $1.
That would be a lot of money.
Just $1 $1.
Bàbá mi.
My other side of the whole advice, ẹ bá mi ẹ bá tẹ bá lè communicate pẹ̀lú
Chief Sunday Igboho.
Sunday Igboho.
Yes.
Yeah. He is a general in the Yoruba army. Though I team the army yẹn, he is a general. A general does not speak unless spoken to by his commander in chief. He should leave all talking to the civilians. And that is his spokesperson, Koiki. Then Koiki himself should stop putting Ijebu into it. Àwọn Ìjẹ̀bú à ń pẹ́ bínú. À ń pẹ́ bínú. He needs to put a little bit of ìwà àwọn àkú kí ló ń pè?
Okay, one second, One second.
Ẹ̀gbá sí. Ọmọ apanumọ́ They are always quiet.
One sister, one second. One sister just sent me. Hello, sir. Hold on. One sister just sent me a message. Say, "I've received my T-shirt and sweat top today, sir. The sweat is too big for me, but I gave it to my husband. I'm satisfied with the quality. Thank you, sir." This is what we get every day.
Wow.
For people in America to send us message as soon as they get it, they wear it and send it to me. It is fantastic. Guys, if you want to support the 10 t-shirt, please send me 10 t-shirt on the WhatsApp number.
It's motivating.
I'm gonna go back to the WhatsApp number on the screen now because we're going to be rounding down shortly. So the WhatsApp number for the 10 t-shirt is there. People can do 100. I know a lady One of the reasons we're doing this now is somebody is supporting us to because it costs us more than what we're selling it in Nigeria, and it's gonna get there. What about the workmanship? What about the printing? To buy the T-shirt itself is more money than how much we're selling it. The reason we're doing it that way is for awareness. So if somebody said, "I'll give you 2,000, I'll give you 250,000 naira, print 100 T-shirt and sell it for me, and give it out for me in the rural area." We will not give free shirt in Lagos or in the major town because they can afford it. Yeah, we will give T-shirt out in the rural area when people sponsor it.
You know what? Put me in for 10 T-shirts.
Okay, please send me a text message, a WhatsApp message rather, on the number that's displayed on the screen now. Say 10 T-shirt. I will send you all the necessary information and then we take it from there. I want to thank you for your support, for your help, especially holding on for that gentleman from Nigeria. Please, brother, keep in touch. Yeah. Let's go to this gent, to the person 99073.
Will.
Ẹgbọ́n sókè tí wà lórí kan náà. 9907 +1 99.
Ni mo sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ok, mummy wa, ẹgbọ́n sókè
Ni mo sọ fún yín wípé kí á má jẹ́ kí àwọn èèyàn kí ìbẹ̀rù mú wọn, like ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tán ní láti Nàìjíríà. Ṣé ẹ rí ẹni tó bá dákẹ́ tààrẹ àbá dákẹ́? Ṣé ẹ ń gbọ́ mi?
A dẹ̀ ti dákẹ́ too long ma.
Èyí tó lóyìnbó sọ pé a closed mouth is a closed destiny. Tí olóyè Sunday Ìgbòho ò bá gbé ìgbésẹ̀ tán gbé ní first time yẹn, ṣé ẹ rò pé àwọn èèyàn yẹn wọ́n á máa ẹ ẹ wọ́n á wà wọ́n á bẹ̀rù bọ́n ṣe bẹ̀rù yìí? Ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé, tí wọ́n gbé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, the violent, Bíbélì ní the violent take it by force. Ó ní láti gba Johannu níjọba òun ti dàfagbára gbọ́, alágbára ló ń fi gbá ipá wọ̀. Téèyàn bá máa gba ogún ní ẹ̀, kò ní ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Mi ò lè wá kó lè jọ ilé bàbá ẹ̀.
Nígbà míì, bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ọ̀tọ̀ ni pé kéèyàn ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ààyè dídákẹ́ wà. Nígbà tèmi wà ní kékeré, bàbá bàbá tèmi máa sọ pé tí ọ̀rọ̀ bá tó sọ, téèyàn ò bá sọ, ọ̀rọ̀ máa ń bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Tọ́rọ̀ ò bá tó sọ, téèyàn bá sọ, ọ̀rọ̀ máa ń bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Àkókò yìí àkókò kan wà tí ó yẹ ká dákẹ́, tá a dákẹ́. Ṣé rí àkókò yìí, a lè dákẹ́ mọ́.
A gbọ́dọ̀ dákẹ́ mọ́, a dẹ̀ ní dákẹ́ mà.
Gbogbo wa ò lè máa dákẹ́. Ṣóye yín?
Bẹ́ẹ̀ni.
Tí a bá ní àkọ́ máa ṣe, kò sẹ́ni tó máa ká. À ń gbàdúrà fún olóyè Sunday Igboho àti gbogbo àwọn tó wà nínú ìjà, gbogbo àwa tá a jọ wà nínú ìjàgbara ẹ̀. Ó dé kòríta kan, àwọn àbúrò mi máa ń bí pé ṣé ẹ kí n sinmi rárá fi ọ̀rọ̀ Yorùbá Nation Bó ṣe yẹ kó ká gbogbo wa lára nìyẹn.
Odùduwà Nation ni.
Tó bá ká wa lára, ká máa gbàdúrà, Ọlọ́run ò ní fi ẹ̀mí ẹni yẹn lé wọn lọ́wọ́. Èmi máa ń sọ nǹkan kan.
Àmín.
Ẹni tí ò sọ fọlọ́run pé fi èékánná síbí kò lè pa mí o. Ẹni tí ò sọ fọlọ́run, olóyè Sunday Igboho dẹ̀ ti sọ nínú ọ̀rọ̀ wọn kan pé ẹni tí ò sọ fọlọ́run pé báyìí kò lè wá pa àwọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí gbogbo wa máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣẹ́rí tá a bá dúró lórí pé wọ́n lè ṣe nǹkan kan, wọ́n lè ṣe gbá, kò sẹ́ni tó máa jáde.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin náà ẹ wò ó, tẹ́ bá wo ìgbà tí ọ̀rọ̀ ìjàngbara yìí ti ń ṣẹlẹ̀, tó bá jẹ́ tẹ́lẹ̀ ni military á ti lọ raise ibẹ̀ yẹn down.
Yeah. Ifekoya, I will call you back in a minute. Ifekoya, I will call you back in a minute. Ifekoya, I will call you back in a minute.
Ṣóyè yín?
Bẹ́ẹ̀ni ma.
Tí olóyè Sunday Ìgbòho tó bá jẹ́ pé kò sí ẹ̀rù nínú wọn, wọn ò wà jítìrì, kí ló dé tí wọ́n ti lọ bá wọn? Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọ̀rọ̀ tí wọn ò dákẹ́ ló jẹ́ kí àwọn náà mọ̀ wípé ẹni yóò ṣe é léré?
Ìjọ tí wọ́n lọ pàdé wọn ní express ma.
Èmi dẹ̀ ti lọ wo
Mummy wa, mo sorry, ìjọ tí wọ́n lọ pàdé wọn ní express ma. Níṣẹ́ ni bàbá yọkùn síta tán sọ fún wọn pé àbí kí ló ń ṣe yín, òun lélẹ́yìí, kí lè fẹ́ ṣe?
Mo wò ó. Mo wò ó. Ṣé ẹ rò wípé àwọn tó fi tí wọ́n mú ọ tó ń fún ọ lọ aṣọ mọ́ bàbá yẹn lọ́rùn, wọn kàn ní lè sọ síta ibi tí Yorùbá Nation ti ń win ni? Ẹ mọ nǹkan tó ti ṣe wọ́n ni?
Yes.
Ṣẹ́yìn mọ nǹkan tó ti ṣe wọ́n ni?
Òtọ̀rọ̀, òtọ̀rọ̀. Mummy wa.
Ìṣònú ẹ̀kú ni fún wọn àmúmọ́ra.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà. Mummy wa, mi ní gbàwó 10 T-shirt lọ́wọ́ tí yín o, 150 T-shirt máa gbà lọ́wọ́ yín, owó 50 T-shirt máa gbà lọ́wọ́ yín.
Máa dá sí bẹ̀ tí Nàìjíríà náírà ni màá fi sọ. Tẹ́ bá fún mi ní Nàìjíríà owó tí màá sọ lálẹ́, màá sọ lálẹ́ lálẹ́ lálẹ́.
Ẹ send
GT Bank ń ṣe wèrè tẹ́ bá fẹ́ lo Tẹ bá fún mi ní Nàìjíríà account, máa sọ sìn sìn sìn.
Ẹ send the 50. Ẹ kàn send the 50 T-shirts sí WhatsApp number mi mà, sí number tí mo display on the screen yẹn.
Owó 10.
Ẹ send 50 T-shirts sí and I will send you the details as soon as I can. God bless you, ma. I really appreciate you.
10 ni mo fẹ́ sanwó. Màá san 10.
Okay, no problem.
Èmi lẹ́lẹ́ máa fún ní fìlà tí mo sọ Àyìnlá Ọmọwúrà.
Okay, ẹ ṣe send the address yín gbà yẹn mà.
Mi ì mọ nọ́mbà tí màá send ẹ̀ sí, mi ò jẹ́ ń send ẹ̀.
Nọ́mbà yẹn ni mo kọ sójú screen nísìnyí mà. So yìí but tẹ bá fún mi ní another 20 minutes, tẹ bá fún mi ní another 20 minutes, tẹ bá pè mí, I will try and process it for you tonight, ma, because I will be rounding up now.
Mo fẹ́ ra mẹ́wàá.
So yìí, ẹ ṣé gan ni ma, mo really appreciate yín o.
Tẹ bá send ẹ̀ sí mi sísìn, màá send, màá transfer ẹ̀ ní náírà.
Okay, no problem at all, ma. God bless you, ma. Thank you very much.
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dà sir.
Bye bye, ma. Thank You.
Yes, sir.
You guys are just fantastic. With this, I am sure we can get 1,000 T-shirts to our people back home. Ẹgbọ́n sókè, bàbá wa, ti wà lórí kan náà. Hello, sir. Hello, sir. Ẹgbọ́n sókè, 6185. Ẹgbọ́n sókè. Ẹgbọ́n sókè, ẹ ti wà lórí kan náà. Bàbá wa, ẹ ti wà lórí kan náà, sir. Ẹgbọ́n sókè, sir. Hello, sir. Ó yá, ẹ má gbọ́ lọ́dọ̀ yín, ẹ má gbọ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀, ọ̀dọ̀ mi báyìí ni kẹ́ ti máa gbọ́. Hello, sir. Ó dà pé line yẹn ò dáa. Guys, I want to appreciate you all for your support, for standing by me, for doing all you can to make sure this work for us. It will work for us by the grace of God. Ẹ ṣé, sir. Ẹ gbóhùn sókè, sir. Ẹ ti wà lórí kan náà, sir.
Hello, sir.
Ẹ kálẹ́, sir.
Ẹ kálẹ́ o.
Yes, sir.
Ẹ kú iṣẹ́, mo tẹ really appreciate yín gan.
Ẹ ṣé, sir. Mo really appreciate ẹ̀yin náà for standing by house, sir.
Nǹkan tí mo kàn fẹ́ sọ, gbogbo ìdíwé nǹkan táwọn èèyàn máa ń sọ pé ẹnìkan ò kàwé, ẹni àwọn tó kàwé ṣán lè ṣe nǹkan tí bàbá Ìgbòho ń ṣe ni?
Láíláí.
Ẹ kò sọ fún wọn pé ẹ fẹ́ máa gbọ́ pé ọ̀rọ̀ òwe kan, ẹnìkan ò kàwé kò lè ṣe nǹkan tí máa ń ṣe tó ń kò sẹ́ni tó lè ṣe náà, wọ́n á dẹ̀ máa sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ fẹ́ ní bọ́ọ̀dì pé tó bá ti gbọ́rọ̀ òwe ni o, ẹni kó máa sọ lọ́dọ̀ yín, tó má lè ṣe nǹkan tí máa yìí ṣe, káwọn náà bọ́ síbẹ̀ kan gbáyà kún máa lọ sí.
Okay, that's true. Ẹ ṣé gan ni, sir. Mo really appreciate yín o.
Ẹ wo, ẹ ṣe, mo bàbá mi.
Mo dúpẹ́ o, Ọlọ́run abamidó tì yín.
I need account tá máa táwa náà, àwọn náà fẹ́ send owó torí Canada làwọn wà báyìí.
Ẹ kàn sọ pé support, ẹ kàn text, ẹ text sórí nọ́mbà, ẹ kàn kọ support sí and I will send you the details.
Okay, sir. Okay, sir.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you.
Yes, sir. Ẹ ti wà lórí kan náà, bàbá mi, ẹ gbóhùn sókè.
Okay.
Ẹ ti wà lórí kan náà. Hello, sir. Ẹ ti wà lórí kan náà, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ohun tí mo kàn fẹ́ sọ ni pé ní àmọ́ tí ń sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, sir. Ẹ má gbọ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀, ẹ má gbọ́ lórí fóònù yín. Tẹ bá ń gbọ́ lọ́dọ̀ yín, ó máa convince yín.
Oh, okay. Àwọn tí mo kàn fẹ́ sọ ni pé mo fẹ́ contribute sí orí fóònù mi náà ni mo ti ń try láti T-shirt yẹn.
Ok, ẹ kàn send the message sí mi, ẹ kàn sọ pé T-shirt at 10 t, ẹ kàn kọ 10 T-shirt sí mi lásán, then I will be able to do that.
Then mo dẹ̀ tún fẹ́ advice wípé kí àwọn èèyàn, okay, 10 T-shirts, okay. Okay, that's fine, all right.
10 t-shirts, yes. Ok, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, thank you. Ẹ̀yin èèyàn wa, nítorí àkókò tó ti lọ, I still have a lot of administrative work to do on this thing, so please, please bear with me. I will be ending it now. I want to appreciate all of you, àtẹni tó pè wọlé, àtẹni tó dá sí, àtẹni tó like, àtẹni tó wò ó, àtẹni tó pín, àtẹni tó fi ránṣẹ́, because the figure has been steady all along the line. I want to thank you all. If you want to support me as well, you can support Heritage if you want to. It's not compulsory. It's not by force. If you want to support me, just send support to that number and I will send you the details. Ọlọ́run adó tiwa. Títí di ọ̀la tí a tún máa pàdé lórí ètò.
I suggested we use established platform online with millions of followers to promote the agitation. Short video showing the atrocity with witnesses interview to go clinical. Yes, I've seen that. But it should be in bed. So, true caller, thank you. Sorry, I couldn't read the message tonight. I don't know where all these messages are coming from. It's just flying past. If you look on it yourself, you will see how flying the messages are. I want to appreciate everybody tonight. It's been fantastic. Let's speak to this our mother. If I think it's our mother. So let's speak to Mama. Mama want to speak to us. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́, mummy wa.
Ẹ kálẹ́ sà.
Yes, ma.
À gbádùn yín sà o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kúṣẹ́ o. Olúwa máa ràn yín lọ́wọ́ o. Olúwa túbọ̀ jà fún wa délẹ̀délẹ̀ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àgbà Yorùbá Nation wa fún wa o.
Àmín, àmín, àmín.
Ojú wa ló máa ṣe o. Gbogbo ẹni tó bá ní pé kò ní ṣeé ṣe, ẹ̀yìn ẹ̀ la máa gbà ṣe lórúkọ Jésù. Ọlọ́run ọ̀gá ògo á jà fún wa, á mú wa délẹ̀ dérí.
Àmín, àmín, àmín. I will do that. I will do that.
Aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, á máa jà fún wa nínú Yorùbá Nation wa.
Àmín, àmín.
Ẹ kúṣẹ́ o. Àṣẹ o.
Ẹ ṣé, mo dúpẹ́, mummy wa.
Àjọṣojú gbogbo wa lórúkọ Jésù.
Ẹ ṣé ma. Thank you. Thank you, Mama.
Yes, sir. Yes, sir.
Thank you. God bless you.
Èló lẹ pé T-shirt, sir?
T-shirt for Nigeria or for here?
Back home.
Back home, we're doing 10 for 25,000 naira plus 5,000 naira for someone who will distribute it. So that's 30,000 naira for 10.
All right. Okay.
Until we are tired of the support and we say, "Ah, we can't support this anymore." But for now, we're doing it at that price. Ṣé Thank you very much.
All right.
Ẹ ṣé, mo dúpẹ́ mọ́. Bye bye ma. Ah, ẹ má jẹ́ ká pe àwọn èèyàn wa ní àwọn Black American, ẹ má jẹ́ ká pè wọ́n lákàtà mọ́, kán má lọ bínú sí wa, nítorí pé Koiki is a great man. He's working very, very hard, very, very hard. Please, ẹ má jẹ́ ká pè wọ́n ní akátá mọ́, àwọn brothers wa and sister wa ni. I want to thank you all. I want to appreciate you. Please, before you go, try and subscribe to the channel. If you don't do any more, let me see that tonight I have about 200 more subscribers. That will make me happy because that will make it easy for me. You know what? Tomorrow I'm going to work out a way that people can actually help out while they are online. I want to thank you all. I want to appreciate you all. I want to say a very good evening to you all. Ẹ ṣé o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọmọ mi pàápàá, ẹ̀yin èèyàn mi gbogbo tẹ́ wà lórí kan náà, ẹ̀yin uncles, ẹ̀yin brothers, ẹ̀yin nephew, ẹ̀yin niece, ẹ̀yin aunt. I want to thank you all. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá níbi kí bá wà, gbogbo ẹ̀yin ọmọlúwàbí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ẹ bá mi dá sí ètò lẹ́nìí. Ọlọ́run á bá sí ọ̀rọ̀ ayé wa o. Ní gbogbo ọ̀nà àárí ojú rere Ọlọ́run o. Ọlọ́run tó ní ayé àti ọ̀run kò ní dójú àdúrà tiwa. Please, ẹ bá mi share ètò yìí fún as many people as possible. If you still want to do the 10 t-shirt, is allowed. If you want to pay to send the t-shirt, because normally we're gonna send it by ship. If you want to pay to send it by here, it's 147, £140 per bag. Let me know as well, and that will make things better. Ṣemílóore Olúṣọlá, ẹ ṣe mí náà lórí o. Someone just said they don't want us to call them akata. So nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ ká pè wọ́n lákàtà. We have to respect their wish. You understand? So guys, until tomorrow or until later on today that I come your way. Remember, on Friday, Dr. Posi Olatubosun will be hosting you. If you miss Monday's show with Omoba Adegbite, you need to go and watch it. It's full of inspiration and high with a amount of Yoruba tí mo mọ̀, mo tún kẹ́kọ̀ọ́. Wọ́n pè ní orúkọ Elédùmarè. Ọlọ́run á dúró tì yín, ojú ò ní tì yín. Ká sùn láyọ̀, ká jí láyọ̀. Ire iwájú, ire ẹ̀yìn kó jẹ́ ti gbogbo wa. Kárí àná Ọlọ́run gbà, wọn ò ní fi ẹnikẹ́ni ṣe àwárí nínú gbogbo wa. Ẹ má bínú, I couldn't read the messages because it was just flying past. I want to. Ọlá Agbájé, thank you. Temilade Alamudun, thank you.
Oluwashimilore, thank you. Oshin Oladele, thank you. Olufumi Akande, thank you. Olori Odidimo, you're supposed to be in bed. Come on. Olabi Sheyi Amos Oloya Omobola Daramola. Those are some of the names on YouTube. I'm gonna go. Femi Babalola is on Facebook. Oluyemi Adebanjo. Temi Temi is there. Jogun Omi Olawale, thank you. You don't have you US don't have too much problem because of their solid constitution. Constitution will tame the leadership. Constitution cannot tame leadership in Nigeria, especially when it's ethnicity involved. Oluseyi Adeola Olayode, I meant it all. I meant all our effort going in vain. Okay, participants in another election with an faulty, dilapidated structure and slavish satanic constitution is another journey to total mystery of our people. Yes, we know that. But the problem is, if you don't, it will even be worse if you don't participate, if we don't manage. But my prayer is that before then, we will have managed to secure our land. I want to thank you all for your support, for standing by me, for being my friend, for being my guest, for being my fans, for being my brother, for being my sister, for being my aunt, for being my uncle, for being my mother, for being my father, for being my son, for being my daughter, and on top of all, for being an Omoluabi. Good night. See you tomorrow.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.